ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته.
عليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba mímọ́, ọba tó ní ohun tí ń jẹ́ ìkẹ́ àti àforíjì, ọba tó wá mú àwọn àkíkùn ọlá wá fún àwa tá a jẹ́ mùsùlùmí ká lè bá àánú Ọlọ́run pàdé àti àforíjì rẹ̀ àti ìkẹ́ rẹ̀. Ọba yìí náà la fún ní ọpẹ́, ọba olórí ọ̀fẹ́ lórí gbogbo ẹ̀dá tí ó dá, tó fún wa ní ẹ̀sìn àṣẹ́là tá a mọ̀ ní el-Islam. Ó sì tún wá fún wa ní ọ̀nà tá a fi lo Islam yìí tó gbé fún Ànábì wa Muhammad, òun náà ní sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí Ọlọ́run ọba látara gbogbo oore tí ó ṣe fún wa. Àwa wọ́ Ọlọ́run ọba yìí látìlẹ́yìn lórí gbogbo ohun tá a fi máa gbèsè inú ìgbésí ayé wa, pàtàkì lọ níbi àlámàrí ẹ̀sìn wa, fi débi gbogbo nǹkan tá a fi máa wá, tá a fi máa lé. Abẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala kó má ṣàì fi ẹsẹ̀ wa fi máa rinlẹ̀ lórí òdodo títí ayé ayé. Àtọwọ́ ìkẹ́ àti gẹ̀fà nàbì sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n bá nàbì lògbà náwọn aya dáadáa, àwọn ọmọ alápọ̀nlé fi dé àwọn sàhábà, àwọn ẹni ẹ̀yẹ tó ṣe ká ní pé wọ́n tọ́jú ẹ̀sìn yìí títí ẹ̀sìn yìí fi débi tí ó délé ní. Ọba tó ní ẹ̀san lọ́dọ̀ ọlọ́mọ́sàbá wa fi àlékún ìyọ́nú ọlọ́mọ́sàbá wa sí fún gbogbo ọmọ sàhábà yìí, ọlá àti tóbi ní lọ́dọ̀ Ọlọ́run ọba. Akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá ní gbogbo ayé, láìka ìtì ẹgbẹ́ ń wò wá, Ọlọ́run ọba ó gba ìjọsìn wa ló gbà lọ́wọ́ wa o, ọlá àyíkí méjì ọba wa. Ní dédé àkíkò tí ẹ wá ń wò wá sí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní dédé àkíkò sí òun náà ni al-hilal wal-matali' Ramadan, ثبوت بداية الشهر ونهايته، أسباب اختلاف المسلمين في ذلك، الأدلة، صيام يوم الشك وتبييت نية. Ogun tí a kà yìí, wọn náà wà àkíkò tí a máa wá lò pẹ̀lú ra wa, àwọn náà ni a gbé yẹ̀wò kí ọba wa Allah subhanahu wa ta'ala abẹ́ kó má fi wálẹ̀ lórí gbogbo àlàyé wa tí a máa mú wá, kó sì fi ahọ́n wa fi lẹ́nà lórí ohun tí ó máa jẹ́ ohun tí ọba wa sọ àti ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó mú wá fún wa ní àlàyé. Tá a bá ti wá ní ohun tá a fi máa wá gbé yẹ̀wò, òun náà ni al-hilal. Wípé àwa mùsùlùmí, ẹ̀sìn wa ó kọjá ẹ̀sìn kàlẹ́ndà, wípé kàlẹ́ndà kan ni wọ́n là kalẹ̀ fún wa, eré ẹ̀ náà láàfin máa wosù, wípé eré ẹ̀ náà láàfin máa ṣẹ̀sìn wa. Ìsìláàmù wa ó gbé àlámàrí pípọ̀ nú ẹ̀sìn, ó gbé síbi wípé kí ni al-hilal, afẹ́rí ń pé oṣù ó jáde, wal matali, àwọn àkíkò tó ṣù yóò máa jáde, sáwọn tí ń rí lọ́dọ̀ tiwa ń bí, àwọn tí wọ́n ń bẹ nílùú kejì, ìgbà wo ní ń jáde lọ́dọ̀ tiwọn náà, òun gbà táwa rí dédé àkíkò mélòó bẹ́ẹ̀ ló tún lè délu míì, tó ń gbà àwa tá a wà ní ẹ̀gbẹ́ kan, àwa tá a wà lókè a wà lókè, àwa tá a wà nísàlẹ̀ a wà nísàlẹ̀, àwọn tí ń bẹ lọ́tún, àwọn tí ń bẹ níbi tó ń gbé ń yọ, àwọn tí ń bẹ níbi tó ń gbé wọ̀. Ìmọ̀ wá ní oṣù nígbà wo ni ó máa wá débì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí tí Ọlọ́run ọba bó ṣe fi wá sáyè tó wù ú. Gbogbo ohun tó ti jẹ máwọn àti ìdájọ́ àtàwọn sábàbí tọ́rọ̀ fi ń rí bẹ́ẹ̀, á máa bá àlàyé lórí rẹ̀. Wasubutu bidayati shahr, táwa mùsùlùmí tá a fi wá ní tó akósínú oṣù tuntun o, gẹ́gẹ́ bí tí Ọlọ́run ṣe fún wa ní oṣù tá a wà yìí tó jẹ́ oṣù àpọ́nlé, oṣù Ramadan. Kí ni ohun táwa mùsùlùmí tá a fi rin oṣù wa ń pé tó àti oṣù o, kí ni ohun tá a fi bẹ̀rẹ̀ oṣù o? Ṣé àkọọ́lẹ̀ yẹn kan ni kàbí ohun tí kí Islam gbé kalẹ̀ tá a fi ní tó àti oṣù tuntun? Wa nihayatu shahr, tá a bá wá fẹ́ wá jáde kóònù oṣù, kí ni ohun tá a fi ń jáde kóònù oṣù pàápàá? Yẹn pé ìwọlé oṣù àti ìjáde kóònù oṣù tá a fi máa wọnú oṣù míì, kí ni ohun tí Islam gbé kalẹ̀ tá a fi àwa mùsùlùmí tá a fi máa gbé yẹ̀wò, tá a fi lè fi máa rinlẹ̀ pé èyí tá a rí yìí tàbí òǹkà tá a kà yìí o, a ti fi oṣù tí à ń bá bọ̀ a ti filẹ̀ o, ọba wa Allah tó fún wa ní oṣù tuntun. Àwọn sábàbí tó ṣe ká ní pé ìyapẹ́ ẹnu fi máa wá sọ́dọ̀ àwa mùsùlùmí látàrí pé tó àwọn kan bẹ̀rẹ̀ àwẹ̀ o, àwọn kan ò tí ì bẹ̀rẹ̀ o, àwọn kan ń sọdún, àwọn kan ò sọdún. Kí ni àwọn sábàbí tí wọ́n mú àwọn kan bẹ̀ tẹ́nu àwa mùsùlùmí kì í sábà ṣe ọ̀kan nígbà míì látàrí pé a fẹ́ rí oṣù táwa náà ta ti mọ̀ wípé irú nǹkan báwọn asábà máa ṣẹlẹ̀ nínú àwọn kíni, nínú àwọn ìlú tá a mọ̀ ní ìlú Islam. Lẹ́yìn náà àwọn ẹ̀rí tó ti jẹ mọ́ gbogbo àwọn arósùn ní apín àwẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àmúwá fúnra wa. A sì tún mọ́lẹ̀ yìí wá nípa ohun tá a mọ̀ ní àwẹ̀ ọjọ́ iyèméjì. Tá a bá ti ní àwẹ̀ ọjọ́ iyèméjì, ọjọ́ tá à ń pè ní ọjọ́ iyèméjì yìí àti kí ni ìdájọ́ gbígbà àwẹ̀ ọjọ́ ni, àmọ́lẹ̀ yìí wá fún wa lórí rẹ̀. Àti tẹ̀bùyí ìtúni ìyá, ìgbà wo ni mùsùlùmí gbọ́dọ̀ ní àníyàn àwẹ̀ ọ̀ranyàn? Ìyàtọ̀ tí ń bẹ ní ibi àníyàn níbi àwọn àwẹ̀, àwẹ̀ tó jẹ́ àwẹ̀ ọ̀ranyàn, ìgbà wo ló yẹ kí mùsùlùmí gbé àníyàn dání tí ò gbọ́dọ̀ fi àníyàn yìí lẹ̀? Àwẹ̀ tó bá ti wá jẹ́ àwẹ̀ tí í ṣe àwẹ̀ ọ̀ranyàn, kí ni Ìsìláàmù sọ sí lórí rẹ̀ táàfin lè máa wí pé ohun tó bá ti jẹ́ nǹkan ọ̀ranyàn o, àkíkò Ìsìláàmù ti gbé àkíkò kalẹ̀ táàfin máa ṣe. Abẹ́ ọba wa Allah, àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ní ìjókòó wa, kí tẹ́ ẹ bá sì ń wò wá dáadáa, ẹ rí i pé èmi nìkan kọ́ ni mo wà ń bí. Ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run má ṣe wá láwa nìkan, Ọlọ́run tó fún wa ní àwọn olùkọ́ àgbà, àwọn Sheikh wa ẹni ọ̀wọ́n, ẹni àpọ́nlé, àwọn Sheikh wa Shakir Ọlánígan, àwọn náà ń bẹ pẹ̀lú wa inú ìjókòó wa ti tèní. Àtọ̀ lọ́dọ̀ àwọn Sheikh wa kí wọ́n bá wa sálámà sí àwọn aráalé, ká sì fún wa ní àlàyé lórí ohun tí a jókòó lé lórí.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wal aqibatu lil muttaqin wala udwana illa ala zalimin. Wassalatu wassalam ala al-mab'uth rahmatan lil alamin wa ala alihi wa sahbihi wa man sara ala nahjihi wa tamassaka bi sunnatihi wa tahalla bi akhlaqihi tayyiba إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته.
عليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba olóore ọ̀fẹ́, ọba tó ṣe pé nínú àánú rẹ̀ náà ni a tún fi rí oṣù tuntun yìí, tó ṣe pé ó jẹ́ oṣù àwẹ̀, oṣù ìjọsìn, oṣù ìwá àti súnmọ́ Ọlọ́run ọba Allah, oṣù tó ṣe wípé bí èèyàn bá ṣe ìjọsìn dáadáa nínú rẹ̀, yóò sì jáde kó nínú oṣù náà lẹ́ni tó ṣe wípé yóò ti di ẹni Ọlọ́run. Àtọ̀lọ́dọ̀ Ọlọ́run ọba kó má ṣe ìṣàlékún ìkẹ́ rẹ̀ fún wa, àlékún ìdùnnú, àlékún ayọ̀ kọ́lọ́n kó má ṣe ṣe fún wa nínú oṣù náà, àlékún gbígbàdúrà kọ́lọ́n má ṣe ṣe fún wa nínú oṣù náà. Níkẹyìn náà, atọrọ ìkẹ́ ìgẹ̀ tí Ọlọ́run ọba fún ọ̀rẹ́ Ọlọ́run ọba, òjíṣẹ́ rẹ̀, àyànfẹ́ rẹ̀ tí ń jẹ́ ànábíyú Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo ẹni tó ṣe wípé wọ́n máa rìn lérí ìlànà ànábì náà ní ayé, tí wọ́n sì máa bẹ pẹ̀lú rẹ̀ nínú àlìjẹ́nà níjọ́ gbẹdẹ̀l kìyàmà. Ọlọ́run má ṣe ìkàwá náà, kó má ṣe ìkàwá mọ́ wọn olóríire báyìí.
Allahumma amin.
Jama, akí ẹnì kọ̀ọ̀kan wa láti rí àwọn ustaz wa, àwọn sheikh wa, àwọn àfáà wa, àwọn olùkọ́ wa tó ṣe pé Ọlọ́run lò wọ́n ní sábàbí tí ìpín àyìnmọ̀ká fi kó lójú wa, tó ṣe pé Ọlọ́run tó wá ní kájọ wá pàdé ní inú yàrá kó tó pò yìí, tó ṣe pé ẹnì kọ̀ọ̀kan wa ẹ̀ ń wò wá láti ilé. Abẹ́ Ọlọ́run ọba Allah fáwọn afá wa náà, kọ́lá ọba àlekè ọlámẹ́ṣẹ́ ìṣàlékún gbígbàdúrà fún wọn.
Allahumma amin.
Àyèmáyé iṣẹ́ dáadáa tó ṣe pé ẹ ti ṣe tẹ́yìn náà mọ̀ nínú rẹ̀ ní irú wa ta jókòó yìí. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa ṣàlékún irú báyìí, Ọlọ́run má ṣe bá wa ṣe fún yín. Ohun tí ó wà baṣẹ́ náà jẹ́ lójú yín lẹ́yìn yín, Ọlọ́run ò ní ṣe ṣàdánwò fún yín. Ọlá àti tóbi ọba náà.
Allahumma amin.
A kí gbogbo àwọn jàmáà láti ilé, ẹni tí ń bẹ ní Benin ni, ẹni tí ń bẹ ní ìlú míì láfíríkà ń bí ni, ẹni tí ń bẹ ń lo òyìnbó ni. Àfi kíkí Ọlọ́run, àfi kíkí Ọlọ́run tá a máa kíra wa nínú àlìjánnà, àfi kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh lẹ́ẹ̀kan sí.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí ìṣe wa, àdúrà pàtàkì fáwọn tó ṣe wípé wọ́n náwó, wọ́n nára ní gbogbo ìgbà, àníṣe kí Islam kó lọ síwájú. Ọlọ́ọ̀bà àlekíọ́lá kọ́máṣá bá wa san wọ́n lẹ́san rẹ̀. A tún fi àsìkò yìí fi ṣàdúrà fún ẹni tó ṣe wípé àwọn náà ní elétò àgbà níléeṣẹ́ Sunna TV ń bí, àwọn dókítà wa tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé fi dárúkọ wọn, Dr. Abdulrahim Shetu Thani, kọ́lọ́ọ̀bà àlekíọ́lá kọ́máṣá bá wa ṣàlékún àlàáfíà fún wọn, àlékún ìgbàdúrà ọlọ́mọṣẹ́ bá wa ṣe fún wọn. Níjókòó wa ń bí lónìí, ohun tí a fẹ́ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ báwọn àáfàá wa ti ṣe sọ, òun náà ni ọ̀rọ̀ nípa ìlétẹ́ṣù. Oṣù fẹ́ yẹ kí ni ó fẹ́ yọ, oṣù tó fẹ́ yọ yìí, ẹ̀rí ìgbà wo ló fẹ́ yọ, tó bá wá yọ báwo la ṣe gbà fi mọ̀ pé a ó yọ, kí la fi ń dà mọ̀ pé ó yọ, ṣé bó ṣe yọ ni, kí lójúṣe mùsùlùmí tó jẹ́ pé oṣù Ramadan bá bá láyé, kí wá ló fà á tó jẹ́ pé ọdọọdún ìyapa ẹnu lọ́tún, ìyapa ẹnu lósì. Lágbára Ọlọ́run, ní díẹ̀ nínú àwọn tí Ọlọ́run ọba àlekè ọlá tó fi mọ̀ wá, á sọ fúnra wa nípa kíni o, nípa àwọn ń ta ṣàlàyé yìí. Bẹ́ẹ̀ náà ọjọ́ tamọ̀ sí ọjọ́ tí ń jẹ́ ọjọ́ iyèméjì, àwọn àfáwà ti dárúkọ ẹ̀ tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run á máa ṣàlàyé ẹ̀ fúnra wa díẹ̀díẹ̀, àti pé tá a bá fẹ́ gba àwẹ̀, ó yẹ pé ká máa ṣe kíni o, ká máa da àníyàn, àníyàn tá a fẹ́ dà, báwo la máa ń dà àníyàn náà gbà, àti gbogbo ìdájọ́ tó rò pọ̀ mọ́. Lágbára Ọlọ́run láwọn àsìkò díẹ̀ tí ń bẹ wájú wa yìí, a máa ṣe kíni, a máa mẹ́nu bà díẹ̀díẹ̀. Jẹ́ pé ń dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn sheikh wa náà, tí nǹkan kan bá tún kù wọ́n máa ṣàlàyé rẹ̀ fún wa.
Alhamdulillahi rabbil alamin.
Salatu wassalamu ala rasulillah. Gbogbo àná ti máa ìbáwọlé ọ̀rọ̀ wa níbi ọ̀rọ̀ oṣù. Ìsìláàmù pàtàkì ohun tí ń jẹ́ oṣù rírí látara àwọn ìjọsìn tí a fẹ́ ṣe. Òun náà ló fà á lọ́ba wa Allah subhanahu wa ta'ala nígbàtí ó fi máa mú àlàyé inú oṣù tóbi tóbi jùlọ fún wa tá a máa tí ń jẹ́ oṣù Ramadan tí wọ́n wá máa ń pọ́n tí Ìsìláàmù pọ́n lé dáadáa. Ọba wa Allah subhanahu wa ta'ala, a'udhu billahi minash shaitani rajim, ọba wa fi yé wa pé faman shahida minkumu shahra falyasumhu. Gbogbo ẹni Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó bá lè gan ní ìyọ oṣù tí wọ́n fún làbárì kàbọ̀hún náà lórí wípé ẹ oṣù yìí mà ti dé o, ǹjẹ́ ohun tí má tẹ̀yìn ẹ̀yọ lẹ́ẹ̀kan náà òun náà ní ká mú ohun tí Ọlọ́run ṣe ní ọ̀ranyàn tí ń jáwẹ̀ kábẹ̀sí gbàwẹ̀. Yẹta bá wò ó níbi àyà yìí, ẹ̀yìn pé Ìsìláàmù ó pàtàkì ohun tí ń jẹ́ ìmáa wá oṣù, torí oṣù náà òun náà ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ tá a fẹ́ ṣe. Ọlọ́run fi iṣẹ́ tá a fẹ́ ṣe, àwẹ̀ tá a fẹ́ gbàǹgbà míì, kàbí ọdún tá a fẹ́ ṣe ní ọ̀dàǹkejì, Ọlọ́run bá ó ṣe kí ni ó fi lọ́ọ́ so sí ìpín kan nínú àwọn ìpín méjèèjì tá a fi máa ń bẹ̀rẹ̀, òun náà ni wíwá oṣù rírí. Ẹgbẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam látọjú ayé rẹ̀ náà ló ti bàbàrà oṣù rírí fáwọn sàhábà. Kódà kí mùsùlùmí lè máa ti bí ìbẹ̀rẹ̀ oṣù fi máa rí oore, àlékún oore, àlùbáríkà lórí àlùbáríkà, ká ti máa bẹ Ọlọ́run lórí oṣù tá a fẹ́ lò kó tó di bá ka ọjọ́ náà pé. Òun ló fara Ànábì sallallahu alayhi wa sallam tí Ànábì bá ti lè gá ní oṣù báyìí, Ànábì sọ àsọ́lẹ̀ fún sàhábà kí wọ́n máa ní Allahu akbar, ká máa kígbe orúkọ Ọlọ́run ọba wípé Allahumma ahillahu alayna bil amni wal Islam. Ẹ̀rí Ànábì sallallahu alayhi wa sallam ó ní ká bẹ Ọlọ́run ọba ń pò oṣù tó lé táwa náà ta gán ní báyìí, kọ́lọ́run kó ṣe ní oṣù kíni ìfàyàbalẹ̀ fún wa, kó ṣe ní oṣù tí ó lékún gbàgbọ́ fún wa. Ẹ̀yin náà ń gbé ńgbà tí Ramadan ta rí lọ́dún yìí lápèjúwe nísìn, ẹ̀yin gbé gbogbo ẹni tí yìí ṣe Islam tí ẹ̀sìn ọ̀fẹ́ mọ́ tẹ́lẹ̀, ìgbàgbọ́ dé bil iman, ẹ̀yin gbé ìgbàgbọ́ wò òun náà lára lẹ́ẹ̀kan náà, òun náà palẹ̀ mọ́ pé ah oṣù tá a fi mọ́ ṣe ìbádà òun ló dé yìí báyìí. Yẹ pé anabi sallallahu alayhi wa sallam ó pọ̀, ó jẹ́ ká mọ̀ pé oore ló pọ̀, oore pọ̀ níbi kíni ìrí oṣù. Tabani afẹ́mọ̀ ka hadith yìí nìkan, ẹ̀rí gbogbo ohun tá anabi ka látòkèdélẹ̀ ohun tí ọmọ ìdí ènìyàn ní ta nídìí inú ìgbésí ayé wa ni. Ẹ̀rí anabi sọ̀rọ̀ nípa al-amn, tá a bá ti rọ́ṣù ká tọrọ àforí, ká tọrọ ká ní ká tọrọ ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀. Ó sọ̀rọ̀ ní al-iman, ó ní ká bẹ Ọlọ́run lérí ìgbàgbọ́ wa. Ó sọ̀rọ̀ nípa salama, gbogbo wa náà la nídìí àlàáfíà, Ọlọ́run kó ṣàlékún àlàáfíà fún wa. Ó sọ̀rọ̀ nípa al-islam, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sọ̀rọ̀ nípa ìyọ́nú, gbogbo ohun tá a ṣe tó ṣe tó jẹ́ ìyọ́nú Ọlọ́run tọ́lọ́run fi yọ́nú sáwa náà, òun náà ló yẹ kí àwa mùsùlùmí kí ká máa ṣe inú oṣù náà. Ẹn pé tá a bá sọ̀rọ̀ nípa al-hilal wal-matali', àkíkò tí oṣù yìí fẹ́ máa wá jáde, a mọ̀ pé gbogbo wa náà a sí lórí ọ̀nà kan náà. A mọ̀ ní àwọn eléyìí ń bẹ ní òkè ayé, àwọn eléyìí ń bẹ nísàlẹ̀ ayé, àwọn eléyìí ń bẹ níbi tó ń gbé wọ ayé, àwọn eléyìí ń bẹ níbi tí òun gbé ń yọ ayé. Àyè kọ̀ọ̀kan tọ́lọ́run wá gbé wá sí yìí, a mọ̀ pé yíyọ oṣù ni ó fẹ́ máa wá ṣe kí ni ìyàn kan ó sábà lè rí ṣáájú ìyàn kan. Kódà yíyọ òun gangan, òun ó ti tẹlẹ̀ kan kó tó tẹlẹ̀ míì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbáwò dáadáa, a mọ̀ rí ń bò míì pé àkíkò tí ilẹ̀ bá ń sú, òun náà nílẹ̀ ó máa mọ́ ń bò míì, àkíkò tí ilẹ̀ bá ń mọ́, òun náà nílẹ̀ ó máa sún bò míì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú ètò tí Ọlọ́run ọba tó tò kalẹ̀ fún wa. Ǹjẹ́ àwọn mọ̀tọ́ọ̀lẹ́ ìjáde oṣù ní àkọ́kọ́ jáde rẹ̀, a mọ̀ rí pé kò lè jẹ́ bákan náà ní gbogbo ayé lákìkò kan náà. Ní àkíkò tá a fẹ́ wò, tá a fẹ́ bẹ̀ sí wo matla'a al-hilal al-qamar, tá a fẹ́ wo jíjáde oṣù, a mọ̀ pé a lè rí ní pé kó máa jáde ní gbogbo ibì kan náà. Ìmáa wá jáde rẹ̀ gẹ́gẹ́ bí tí òun náà pápá ṣe ń rìn. Ẹ̀rí Ọlọ́run ní wash-shamsi tajri li mustaqarri laha, ẹ̀rí òun gẹ́gẹ́ máa rìn ni ó máa lọ, ló máa lọ gẹ́gẹ́ bí tí Ọlọ́run ṣe ní ibi tó fẹ́ lọ ṣe kíni, tó fẹ́ lọ fi tó fẹ́ lọ fara sí ní ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ náà ni oṣù bá jáde, gbogbo wa náà a lè rí ní àkíkò kan náà. Ṣùgbọ́n gbogbo ohun tó ti jẹ mọ́ àwọn ìdájọ́ mọ̀tàlẹ́, ṣé ibi kan náà ni gbogbo àjọ wà níbi yíyọ táàbí rósùn ni kàbí àyàtọ̀ síra wa. Pẹ̀lú ògùn Ọlọ́run ọba, àwọn Sheikh wa àtúmọ̀ fún wa lálàyé lórí rẹ̀, kọ́lọ́run ọba kó mọ́sà fi àgbọ́yé ẹ̀sìn òdodo Ọlọ́run mọ́sà ṣe fún gbogbo wa.
Alhamdulillah, lẹ́ẹ̀kan sí a tún kí àwọn àfáà wa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé fún wa ọ̀rọ̀ nìyẹn nípa pé ẹ̀sìn wa, Ọlọ́run ọba àlékè ọlá ó sọ ẹ̀sìn wa mọ́ àwọn ohun tó ṣe wípé kò nídìí ká máa sáré wá káàkiri ká tó rí. Ẹ rí wípé àwọn aago òrun tọ́ba mi àlékè ọlá tí ó ṣe lọ́ranyàn lé wa lérí kò sọ fún wa ń pé aago báyìí. Àwọn àmì ní ṣẹ̀ríà gbé kalẹ̀ tó jẹ́ ń pé àwọn àmì yẹn, tá bá ti ń rí àwọn àmì yẹn, á máa dá mọ̀ wípé aago náà ti lù. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ní àwẹ̀ Ramadan, Ọlọ́run ọba àlékè ọlá ó mọ̀ wípé gbogbo wa lè má lówó ra kàlàndìríyè, gbogbo wa lè má ṣe kíni o, a lè má ní agogo, gbogbo wa lè má ní ohun tá a fi máa mọ̀ pé a ọjọ́ báyìí la wà lónìí o. Ọlọ́run ọba àlékè ọlá wá so kíni, ó wá so àwẹ̀ gbígbà wa nínú oṣù yìí, ó so mọ́ yíyọ oṣù. Eléyìí náà ló fà tó jẹ́ ń pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi ṣe kíni o, ó fi sọ fún wa pé nínú hadith kan, ó ní súnmú li ru'yatihi, ó ní ẹ̀yin mùsùlùmí, ẹ sáà ti máa ṣọ́ oṣù, ẹ máa wò ó òkè, tí ẹ bá ti rí oṣù lẹ́ẹ̀kan náà, sóòmù, ẹ gba àwẹ̀. Ẹ̀rí sóòmù li ru'yatihi, ẹ gba àwẹ̀ yẹn jẹ́ pé tí ẹ bá rí oṣù ní ìgbà tí Ṣàbánu ń parí tó ń pé ọjọ́ 29, ẹ ṣe kí ni o, ẹ gba àwẹ̀ ní ọjọ́ kejì tí ń jẹ́ tí ó máa jẹ́ ọjọ́ kìíní Ramadan lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ náà ni anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó tún ní wa aftiru li ru'yatihi, bẹ́ẹ̀ náà kan náà ẹ máa ṣe kí ni o, ẹ máa túnú àwẹ̀ ní ìgbà tí ẹ bá tún rí pé oṣù tún padà lé. Ẹ rí pé àwọn àfáà ti mú ẹ̀rí wá fún adal Qur'ani tẹ́lẹ̀ pé faman shahida minkumu shahra falyasum, wípé ẹni tó bá róṣù nínú yín kó ṣe kí ni o, kó gba àwẹ̀. Irú ẹ̀ gẹ́lẹ́ náà ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó tún ṣe kí ni ó tún sọ fún wa ń bí yìí. Kódà nínú ẹgbà wa mi, anabi ní la tasumu hatta tarawul hilal, anabi ní ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ o, ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ o títí fìdí pé ẹ rí pé kí ni o, ẹ rí pé ìlétẹ́sù ṣe kí ni ó yọ. Tó bá jẹ́ pé ẹ̀ ń wo kí ni o, ẹ̀ ń wo sámà, ẹ rí ìlétẹ́sù, anabi ní faqdiru lah, anabi ní kí ni o, ẹ ka ọjọ́ kan fi kún. Ẹ̀rí kó ṣe kí ni o, ẹ fi ọjọ́ kan fi kún 29 tẹ̀tí rí tẹ́lẹ̀ tí ń jẹ́ vẹ̀ndẹ́ fún ni, ẹ fi ọjọ́ kan fi kún kó máa pé kí ni o, kó máa pé 30. Tó bá ti pé 30 lẹ́ẹ̀kan náà, ẹ ṣe kí ni, ẹ bẹ̀rẹ̀ sí gba àwẹ̀. Àkópọ̀ ọ̀rọ̀ yìí òun náà ni wípé tí a bá fẹ́ gba àwẹ̀ àbí a fẹ́ kó nínú àwẹ̀, nǹkan méjì náà la gbìyànjú la máa wò. Nǹkan méjì ní ṣẹ̀ríà tí ń jẹ́ òfin Ọlọ́run ọba àlékè ọlá ó là kalẹ̀ fún wa yín pé nǹkan méjì náà ní kẹ́ máa wò. Kí ni nǹkan àkọ́kọ́ jàmá? Nǹkan àkọ́kọ́ náà ni ru'yatul hilal, kárí kí ni o, kárí ìlétẹ́ṣù. Tabawo eléyìí tá a bá rí, kí látùmọ̀ sáré sí, kí látùmọ̀ wá? Ohun tá a máa wá náà ni pé a máa wo, a máa ka ọjọ́ kan, a máa kà á fi kún ọjọ́ tí ń ṣe kí ni, ọjọ́ tí ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí ń jẹ́ 29 yìí, a fi ọjọ́ kan fi kún, nítorí pé oṣù òkè taríìnì inú pé kó jẹ́ 29 àbí kó jẹ́ 30. Jẹ́ pé bá a bá ti rí níjọ́ pé ó dí ọ̀yọ̀ kan, ká fi ẹyọ̀ kan lè fi kún kó pé níjọ́ kẹta lẹ́ẹ̀kan náà, ká sì ṣe kí ni o, ká sì gba àwẹ̀. Eléyìí náà ni òfin Allahu Rabbul Alamin. Àwọn àfáà wa Al-Imam Nawawi rahmatulahi alayhi, wọ́n ní nǹkan méjì lérí hadith taka yìí, wọ́n ní nǹkan méjì náà ni o tí ò pé mẹ́ta la fi ń ṣe kí ni o, la fi ń dá ìbẹ̀rẹ̀ àwẹ̀ àti ìparí àwẹ̀, nǹkan méjì náà la fi ń dá mọ̀. Kí ni nǹkan àkọ́kọ́? Kárí hilal. Èkejì, tá a bá rí hilal, tá a bá rí ìlétẹ́sù, èkejì ní pé ká gbìyànjú ká ṣe kí ni o, ká jẹ́ kí Shaban àbí Ramadan kó pé kí ni o, kó pé 30. Eléyìí náà ni òfin Ọlọ́run ọba lérí kí ni, lérí ọ̀rọ̀ pé a rí oṣù àròṣù. Èkejì wá ni wípé Ó da èmi ti róṣù ní Benin, ẹni tó wà ní France àbí ẹni tó wà ní Amẹ́ríkà àbí ẹni tó ṣe yí pé ó wà ní Canada, tó ṣe yí pé bóyá bíi gbàtí nígbà tí ilẹ̀ mọ́ lọ́dọ̀ tí wọ́n ń bí, bóyá bíi wákàtí 7 ni ó ṣe kó tó dín pé ilẹ̀ ó mọ́ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Ẹ̀rí eléyẹn ni ohun tó jẹ mọ́ mọ̀tọ́ọ̀lẹ̀, ohun tí ń jẹ́ kí ni o, ókè oṣù ti yọ, ìgbà wo lóṣù yọ gangan? Àwọn àfáà ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ ń pé ilé ayé ta wà yìí ó ní òkè, ó sì ní kíni, ó ní ìsàlẹ̀. Àwọn ibì kan wà tó ṣe pé tí oṣù bá yọ lẹ́ẹ̀kan náà wọ́n ó tètè máa rí ṣáájú tiwa, bẹ́ẹ̀ náà ni àwa náà tún rí ṣáájú àwọn kan. Ẹ̀rí àwọn kinní yìí kò gbọ́dọ̀ yà wá lẹ́nu, nítorí pé a bá wo ìrun gan lára táǹkì, a rí pé àsìkò táwa bá ń kásùbà ní Benin nígbà míì làwọn kan ó wà nílùú kan tán jẹ́ àwọn ọmọ wa, àwọn ọmọ ìyá wa, ọmọ ẹ̀gbọ́n wa, àbúrò wa, wọ́n mọ̀ pé àwọn sọ fún wa pé à kódà àwa ń tiwa àyílà làwa kí ń bí àbí àwọn lè máa sọ pé bóyá àwọn ṣẹ̀ṣẹ̀ ń jí, àwọn ń palẹ̀ mọ́ láti lọ kí kíni o, láti lọ kí ohun tí ń jẹ́ ìrun àsùbá ni. Gbogbo eléyìí ó fi hàn á ń pé kíni o, màtọ́lẹ̀ yóò máa ṣe kíni, ìyọ àsìkò tóṣù ó máa yọ, ó lè máa ṣe kíni o, ó lè máa yàtọ̀ sí ara wọn. Ẹ̀rí jẹ́ pé díẹ̀ ní nínú àlàyé kípọ̀ tí a lè ṣe nípa ọ̀rọ̀ pé oṣù yọ, ẹ̀rí kí la fi ń bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, báwo la ṣe ń jáde kó nínú rẹ̀ gbà, díẹ̀ ní nínú àlàyé tí àlàyé kan bá tó kù, àwọn àfáwà wọ́n tún máa mú ẹnu bà.
Jazallahu sheikhana al-fadil ala hadhihi albayanat wa kataba Allahu ajrahum. Abẹ́ ọba Allah subhanahu wa ta'ala lórí gbogbo àlàyé tí àwọn ustadi wa Shakir Ọlánígan tí wọ́n mú wá fún wa lórí ọ̀rọ̀ tó ti jẹ mọ́ ọ̀rọ̀ oṣù jáde àrí oṣù. Èyí ni ó wá dúró pé oṣù Ramadan nìkan náà ni ìdájọ́ yìí wà fún. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tá a kà tẹ́lẹ̀ àti àdúrà tá a kà tẹ́lẹ̀, ẹ̀rí àti hadith náà mú fún wa, ẹ̀rí wọ́n ní sumu li ru'yatihi ni wọ́n sọ fún wa. Ẹgbẹ́ gbogbo ohun tó bá tilẹ̀ jẹ́ pé a nídìí àwẹ̀ lórí rẹ̀, èyí ni tẹ̀wá ń lọ fún Ramadan tó ń gbé àwẹ̀ tiẹ̀ jẹ́ ọ̀ràn yẹn ni. Àwa mùsùlùmí oṣù wa tá a fẹ́ máa kà kì í ṣoṣù kàlẹ́ndà tá a gbé kalẹ̀, ìgbìyànjú ni Ìsìlámù kọ́ ìgbìyànjú, àmọ́ ó darí wa padà síbi kí ni ohun tá a fi ń fi oṣù fi rinlẹ̀, ohun tá a fi ń foṣù fi rinlẹ̀, òun náà ni wọ́n mú àlàyé wa fún wa. Kì bá sì dáa púpọ̀ wọ́n tó jọmọ ìyá mi tó ń wò mí láyìíká yìí tó lè wà kí wọ́n náà kò dì í mú. Gbogbo ibi tẹ́ ẹ bá fi máa gbọ́, àmọ́ wá gbọ́ pé àwọn mùsùlùmí méjì wọ́n ń yapẹ́ ẹnu, wọ́n ń ṣe gbọ́n mi sí omi ò tó látara kí ni ohun tẹ́ ẹ̀ sì ti yanjú. Òun náà ló fa ní Sunna TV Yorùbá kọ́lọ́mùbá ní san wọ́n lẹ́sàn-án rẹ̀ náà tó fi ní àwọn mashayikh ẹ̀tún mọ́lẹ̀ yìí yẹ mú wá fi kún fún wọn káwọn mùsùlùmí kí wọ́n mọ̀ ń gbé kí ni kí la fi ń fi oṣù, kí la fi ń oṣù o, kí la fi ń bẹ̀rẹ̀ oṣù o, òun náà ni wọ́n ti fún wa lálàyé lérí rẹ̀. Àwọn Sheikh fi yé wa ọ̀rọ̀ Imam Nawawi wọn mú wa, kọ́dà al-Bukhari òun náà ó gbé sẹ́rí báàbù ńgbà tó fẹ́ bẹ̀ ọ̀rọ̀ báyìí, ó gbé wá lẹ́ẹ̀kan náà ni, ó ní kí la fi ń rí oṣù, ó gbé wá bó ṣe gbé wá sókè náà ni, bó ṣe gbé wá sókè ni ẹ, ó ní báàbù qawluhu idha ra'aytumul hilal fasumu, bó ṣe gbé wá sókè nìyẹn pé tẹ́ ẹ bá ti róṣù o, òun ni kẹ́ ẹ gbàwẹ̀. Imam wa Bukhari bó ṣe gbé wá nu tíra tiẹ̀ náà nìyẹn, yẹn pé tẹ́ ẹ bá wo gbogbo àwọn àfáà wa salaf látòkè wọn délẹ̀, gbogbo wọn náà ló fọwọ́ sí wípé anabi sallallahu alayhi wa sallam, tá a sì máa padà wá rí àwọn ẹ̀rí tó wáyé lọ́dọ̀ àwọn salaf tí àwọn àfọ̀túnmọ̀ mọ́làyé wá fún wa lórí rẹ̀ pé ní ṣókí tá a fi gbọ́yé abábí wọn náà pé kí làwa mùsùlùmí ká fi ń bẹ̀rẹ̀ oṣù, ó máa ní kí ni ru'yatul hilal, tá a bá ti rí oṣù wo á bẹ̀rẹ̀ oṣù tó tẹ̀lé yẹn pé oṣù yẹn jáde, oṣù tọ̀hún ṣe kí ni ó wọlé, kò sí máa parí ẹ̀ nìyẹn. Tá a bá wá róṣù, hadith wọn kà fún wa tẹ́lẹ̀, Ànábì ní kí ni fa in gumma alaykum faqduru lahu, tí nǹkan bí òrojú kàbí nǹkan bí iṣu ó wà lójú sánmà ẹ̀ máa rí oṣù, Ànábì ní kẹka wọn kẹka oṣù tẹ́ ẹ̀ máa bọ̀ kẹka kó pé. Nínú hadith Abu Hurairah radiyallahu anhu, òun sọ pé kí ni fa akmilu iddata Sha'ban 30 yawma wal ahadith tufassiru ba'duha ba'da. Àwọn hadith annabi sallallahu alayhi wa sallam bí tí Qur'ani ṣe máa ń túra wọn, bẹ́ẹ̀ náà ni àwọn hadith annabi sallallahu alayhi wa sallam àwọn náà máa ń túra wọn. Tó ń gbé tá a bá lọ wo tafsir táwọn olùmọ̀sálàfù gbé wá fún hadith tí àwọn Sheikh kà fún wa tẹ́lẹ̀ ń gbé faqduru la, Àwọn olùmọ̀ mú àwọn ahadith á mú ìtumọ̀ wá pọ̀, àmọ́ ńgbà táwọn àwọn àfáà wa, àwọn ẹni ọlá tí wọ́n fẹ́ túmọ̀, Sheikh wa Uthaymin ó ní àwọn ahadith máa ń tóra wọn ni. Ẹ̀mí hadith Abu Hurairah, nígbà tá a fẹ́ wo sí hadith Ibn Umar, ó padà wá yé ntí ẹ̀ fún wọn pé kí ni tó bá rojú tẹ́ ẹ̀ bá máa rí o, tẹ́ ẹ wojú sámà tẹ́ ẹ̀ máa rí nǹkan kan o, oṣù Ṣàbáànì tẹ́ ẹ̀ ń bá bọ̀ o, kẹ́ tó bẹ̀rẹ̀ oṣù Ramadan o, tẹ́ ẹ bá ń pẹ́ ẹ̀ róṣù o, anabi sallallahu alayhi wa sallam ó ní fa akmilu al-idda, kẹ́ẹ̀ka oṣù Ṣàbáànì tẹ́ ń kàbọ̀ kẹ́ẹ̀ka kó pé 30 yawma, kẹ́ẹ̀ka ní kó jẹ́ 30 ọjọ́. Àwa náà sì ti mà lọ́dọ̀ àwa mùsùlùmí ká mú dáadáa, gbogbo ohun tá a fẹ́ máa kà lọ́jọ́ oṣù kò kọjá 29 kàbí mélòó kàbọ́gbọ̀n. Àwọn òkà àmọ́ ohun tí ń jẹ́ 29 kò sínú Ìsìláàmù tiwa. A mọ̀ pé a yàtọ̀ síra wa tiwa o, mọ́kàndí tá a mọ̀ ní venov kàbí kó jẹ́ kí ni 30, kó jẹ́ kí ni 30. Òun náà ni ohun tá a fi ń rinlẹ̀ wípé a fẹ́ bẹ̀rẹ̀ oṣù. Bẹ́ẹ̀ náà ni tá a bá fẹ́ sọdún ká máa kó méjèèjì pọ̀ lẹ́ẹ̀kan náà. Hadith tí wọ́n kà fún wa tẹ́lẹ̀, àgbàtà nàbí sumu li ru'yati, nígbà tó fẹ́ sọ pé kí ni wa aftiru li ru'yati, tẹ́ ẹ bá sì fẹ́ sọdún, àti ń bá Ramadan, àti ń bá bọ̀, àti ń bá bọ̀, tá a bá wá sọdún oṣù Ramadan, tá a bá ti rí pé oṣù tí ń jẹ́ oṣù Shawwal tó bá ti lé báyìí, tá a ti ń gbé lé báyìí, ǹjẹ́ o a sọdún látara pé kí ni a rí oṣù Ṣàbáàní tó jáde. Tá a bá wá rí pé oṣù Ṣàbáàní yìí jáde o, Ramadan tá à ń bá bọ̀ yẹn á tó ká òun náà ní ó pé kí ni, ní ó pé 30. Ǹjẹ́ méjèèjì ni subutu shahr wa subutu nihayati shahr. A fẹ́ bẹ̀rẹ̀ oṣù, ohun tá a fi ń bẹ̀rẹ̀ oṣù òun náà ti mú wàhálà yìí wá fún wa yìí. Nihayatu shahr tá a fi ń kó nu oṣù kan tá a tún bọ́ nu oṣù míì, òun náà ni wọ́n yìí tún mú àlàyé wá fún wa, tí wọ́n sì kó àwọn ahadith tí wọ́n fi fún wa ní ẹ̀rí lórí gbogbo ohun tí wọ́n ń sọ. Ní báyìí àwọn apádà sí ohun tó wá jẹ́ mùdùmúdùn ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò yìí, tá a fi máa rí pé àà ní Sókótó o, àwọn wọn ti bẹ̀rẹ̀ àwẹ̀, lọ́dọ̀ wa ní Benin àwọn ò tí ì bẹ̀rẹ̀ àwẹ̀. A máa gbọ́ nílẹ̀ Misra wọ́n ti bẹ̀rẹ̀, àwọn ò tí ì bẹ̀rẹ̀, wọ́n ní Senegal àwọn sọdún, àwa náà ò sọdún bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni ohun tá a mọ̀ ní ikhtilaful matali aw wahdatul matali, jíjáde àkíkò tí oṣù táwọn alẹ́ yìí rí ń bí, àkíkò òun ni wọ́n rí lọ́hùn-ún. Ṣé èyí táwọn rí ń bí yìí náà ó ti tó lọ́hùn-ún pé àà ń bá ń ṣe rí ńlẹ̀ yìí o, ó ti gbé ti gbogbo ayé? Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn sọ? Kí ni ohun tí ẹ̀sìn sọ nípa rẹ̀? Òun náà ni ohun tí àwọn bàbá wa dókítọ̀ wọ́n ní ká sọ pé kí ni ohun tó lè máa fa owó àwọn nǹkan bẹ́ẹ̀, asbab ikhtilafil muslimina fi dhalik. Níbi gbá àwọn èèyàn kan rí, àwọn èèyàn kan ò rí, àwọn èèyàn kan bẹ̀rẹ̀ ṣáájú àwọn èèyàn kan, àwọn èèyàn kan bẹ̀rẹ̀ àwẹ̀ ṣáájú àwọn èèyàn kan, àwọn èèyàn kan sọdún ṣáájú àwọn kan. Ǹjẹ́ àwọn sábàbí yìí báyìí, àkíní ohun tó lè máa fà á? Ǹjẹ́ àwọn sábàbí yìí náà ni abẹ̀sí máa mú wá fún àwa tí a jẹ́ èèyàn máa yá wa. Ẹ má jà gbàgbé wípé aníbọ́lọ́hún ṣe gbé wa sí níbi ọ̀wọ́ ayé, kódà níbi ilmu geography gangan, nígbà báwo lọ́lọ́hún ṣe tọ́ ayé gbà, báwo lọ́lọ́hún ṣe pín wa gbà, àwa náà lé ní àmọ́ wípé kò síyèméjì ń bẹ wípé àwọn èèyàn kan ń bẹ láfíríkà, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan sì ń bẹ ní kíni Europa, àwọn èèyàn kan sì ń bẹ láàzì, àwọn èèyàn kan sì ń bẹ ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́wọ́n ọba ó pín wa sí ibi ayé yìí, àwa gbogbo á wà nú ayé. Ṣùgbọ́n àmọ́ wípé yíyọ òun wa síra wọn kì í ṣe bákan náà àlàjọ ń lò ó, gẹ́gẹ́ bọ́n ṣe mú àlàyé wá fún wa ní lórí rẹ̀. Ǹjẹ́ àmọ́ wá wò ń pé a jìnnà síra wa? Ǹjẹ́ bá a ṣe jìnnà síra wa yìí, sí àwọn nǹkan wọ̀ lè máa yàtọ̀ díẹ̀díẹ̀ bí ni asúmọ́ra wa? Ǹjẹ́ àwọn nǹkan wọ̀ lè máa jọra wọn nítorí pé asúmọ́ra wa? Láfi wá máa wá rí i pé tá a bá wá ní àwa mùsùlùmí lè ní ìyapẹ́ ẹnu yìí báyìí fẹ́ máa wà fún wa, ẹ má jẹ́ kó jọ wá lójú, ẹ má jẹ́ kó jẹ́ àlébù fún wa pé àlébù ni, àlébù kọ́, torí ìyapẹ́ ẹnu yìí báyìí ó ti wà lórí bọ́lọ́wọ́n ọba bó ṣe ṣiṣẹ́ dá ayé yìí tá a wà ní. Kódà láti eré àwọn sàhábà ridwanullahi alaihim láti ń rí orí pàǹgbé kí ni àwọn sàhábà náà wọ́n ń yapẹ́ ẹnu pé wọ́n ti rí ń bì kan, àkíkò tí wọ́n rí ń bí òun kọ́ làwa ṣe kí ni làwa rí ní ìbí bẹ́ẹ̀ yìí. Jẹ́ káwa mùsùlùmí ká mọ̀ pé ìyapẹ́ ẹnu òun kọ́ ni ká fi yí ká fi bára wa jà, ìyapẹ́ ẹnu ni òun kọ́ ni ká fi sọ pé dandan dandan ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Bọ́lá wọn bá gbà wá láyè ń pé a tún lè ṣe é pọ̀ ká ṣe é pọ̀. Báyìí bá sì ń pé tó ìyapa ẹnu yìí bó ṣe wà yìí, ǹjẹ́ ọjọ́ èyí tó mú wálé yìí nìyẹn, ká má rí lálébù lọ́dọ̀ ara wa. Òun ni àwọn sábàbí yìí báyìí, òun ni ábẹ̀sí máa mú wá. Àtọ̀ lọ́dọ̀ àwọn sheikh wa, ẹni ọlá ẹni ìbùkún, kí wọ́n bá tún fún wa ní àlàyé kí gbogbo àwọn mùsùlùmí lóko lódò kí wọ́n lè máa rí àlàyé lórí gbogbo ohun tí à ń sọ yìí. Kọ́lọ́run bá ní san wọ́n ní ẹ̀san olóore.
Alhamdulillah, lẹ́ẹ̀kan sí àwọn àfáà wa, lójoojúmọ́ náà ni a máa kọ́ ẹ̀kọ́ lẹ́yìn ara wọn, kí Ọlọ́run ọba Allah kó má ṣàbá wa ṣẹ́yìn kù lérí dáadáa fún wa.
Allahumma amin.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún wa, òun náà ni wípé ọ̀rọ̀ nípa pé aróṣù níbì kan, ẹ̀wọ̀n ni àti róṣù ń Sàwúdí, nítorí pé èyí tó pọ̀ jù náà ni pé àwọn ti róṣù ń Sàwúdí, ọ̀dà àwa ń bẹ̀ náà àti róṣù. Àwọn kan wọ́n ní rárá o, ọ̀ràn yẹn ni pé ká róṣù ti wa níbẹ̀ náà. Nǹkan àkọ́kọ́ ni wípé kò sí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn àfáà nípa pé ṣé àsìkò kan náà ni gbogbo àgbáyé máa ń róṣù ní àbásìkò yàtọ̀ síra wọn. Kò sí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn àfáà lérí eléyìí. Ibi tí ìyapa ẹnu wà lọ́dọ̀ àwọn àfáà, òun náà ni wípé ǹjẹ́ ǹgbà tí wọ́n rí oṣù nírú Qatar lápèjúwe, ǹjẹ́ àwa tá ń bẹ ń bè náà, àwa náà gan lára, ǹjẹ́ a ti lè kà á kún pé nígbà tán ti róṣù lọ́hùn yẹn àwa náà láti rí ni? Ibi tí ìyapa ẹnu wà lọ́dọ̀ àwọn àfáà ni. Ẹ̀rí. Àmọ́ tá bá wo ọ̀rọ̀ yìí, a rí i pé Ìsìláàmù dá lérí pé kájọ wà pọ̀, kájọ ṣe bákan náà. Láàfin rí pé kí ló dé tó jẹ́ pé ìyapa ẹnu yìí ó máa wọ́n wá lọ́dọọdún. A gbọ́n pé Mísírọ̀ ń ṣe, àwọn ti bẹ̀rẹ̀ àwẹ̀ àbí àwọn ti ṣọdún lánàá, àwa ń tiwa àná táwọn ń ṣọdún yẹn, ọjọ́ táwọn ń ṣọdún yẹn, àwa tún kù nínú kíni o, àtúkù nú àwẹ̀ ń bí. Kí ló dé? Kí làwọn sábàbí tí ń fà á? Àwọn àfáà ka àwọn sábàbí fún wa rẹpẹtẹ tó jẹ́ pé a ní lè mú ẹnu bà gbogbo rẹ̀, ṣùgbọ́n a gbìyànjú láti mú ẹnu bà díẹ̀ nínú rẹ̀. Nínú rẹ̀ òun náà ni hadith kan tó jẹ́ pé hadith yìí, àbí ká pè ní athar, tí ó jẹ́ pé athar yìí wọ́n ṣàfitì rẹ̀ sára sọ̀hábà kan tí a mọ̀ sí Quraib.
Radiyallahu anhu.
Arákùnrin yìí ó ní ọ̀kan nínú àwọn obìnrin ẹ̀rí tí ń jẹ́ Ummul Fadl bintul Harith, ó fi òun ránṣẹ́ sí ọ̀dọ̀ Muawiya nílẹ̀ Sham, ẹ̀rí wípé kóun lọ jíṣẹ́ kan fún. Ó sábà bùkátà kan lọ Sham. Ó wá ń jẹ́ ìparí oṣù Shaban wọnú ìbẹ̀rẹ̀ Ramadan. Arákùnrin yìí ní ìgbà tí mo dé Sham, mo ti yanjú bùkátà mi, bẹ́ẹ̀ náà ni oṣù sì yọ ní ìgbà tí mo ń bẹ nínú nílẹ̀ Sham, nílùú tí Muawiya ń bẹ. Tọ́ mo wá gbìyànjú, mo bá wọn bẹ̀rẹ̀ Ramadan nígbà tí mo ń bẹ Sham. Níkẹyìn ìgbà tí mo dé, ẹ̀rí, nígbà tí wọ́n róṣù ní Sham yẹn, oṣù yẹn tí wọ́n rí ní Sham, wọ́n rí oṣù yẹn níjọ́ Jímọ̀. Táàfin rí pé ìyapa ẹnu yìí kì í ṣe ìyapa ẹnu tòní, kì í ṣe ìyapa ẹnu 2000, àwọn àdé 2000 àbí àdé 99, rárá o, ìyapa ẹnu títí ń bẹ tipẹ́ ni. Ẹ̀rí, arákùnrin ní àwọn rí oṣù níjọ́ Jímọ̀. Níkẹyìn náà òun wá padà mú ọ̀nà ilẹ̀ Madina, òun mọ́nà pé òun padà bọ̀ wá ilẹ̀ Madina. Tọ́ nígbà tó ń mọ́nà òun dé Madina, Ibn Abbas radiyallahu anhu ó wá bi òun ní béèrè pé ìwọ tó kó nílẹ̀ Sham, ẹ̀yin ní Sham lọ́hùn, nígbà tó ń bẹ Sham, ọjọ́ wo ni ẹ rí oṣù tí ẹ fi bẹ̀ tẹ́ fi gba àwẹ̀? Arákùnrin yìí sọ fún Ibn Abbas radiyallahu anhu, ó sọ fún wípé àwárí oṣù lọ́hùn níjọ́ Jímà. Ibn Abbas ní ṣé ìwọ gangan Quraib, ǹjẹ́ ìwọ gangan ó rí oṣù yẹn pẹ̀lú kíni o, pẹ̀lú ojú rẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni mo rí. Ẹ̀rí, ó ní mo rí. Ibn Abbas wá sọ fún yín pé ṣùgbọ́n àwa ń bí o, a rí oṣù yẹn ra'aynahu laylata sabt, a rí oṣù yẹn ní òru alẹ́, a rí oṣù yẹn níjọ́ sátidé, láṣàlẹ́jọ́ sátidé. Tọ́ Ibn Abbas Radiyallahu anhu kò wá dúró ń bẹ̀, ó ní fala nazalu nasumu hatta nukmila 30. Àwa ti wa àníyẹ àníbò lẹ́ni tí ó máa gba àwẹ̀ títí oṣù ó fi pé 30. Ǹjẹ́ ọjọ́ kan tẹ́yìn gbà síwájú wa lọ́hùn yẹn, àwa àníkàkún ẹ̀rí àbí ń pé kó má jẹ́ pé ó pé 30, kó jẹ́ pé 29 náà ni ó padà jẹ́ tí a sì fi máa rí oṣù lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí Kurayb wa sọ fún Ibn Abbas radiyallahu anhu wípé ala taktafi bi ru'yati Muawiya. Ó sà ti tó ń pé káfa kí gbogbo wa náà ká fara mọ́ rírí oṣù tí Muawiya rí oṣù nílẹ̀ Sham, tó sì jẹ́ pé èmi náà tún rí ẹ, ó sà ti yẹn pé ká dá dúró lérí bẹ́ẹ̀. Ibn Abbas ní rárá o, la hakadha amarana rasulillahi sallallahu alayhi wa sallam. Kìí ṣe bẹ́ẹ̀ lànàbí Ọlọ́run bó ṣe pa wá láṣẹ, kìí ṣe bó ṣe pa wá láṣẹ ni. Ọ̀kan nínú àwọn tó fa sábàbí ìyapa ẹnu ni nítorí pé ànábì ti sọ fún wa, sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi. A rí i pé tó bá jẹ́ pé lérí eléyẹn nìkan ni, tèmi bá rí oṣù tèmi mo lè gba àwẹ̀ tèmi. Jẹ́ pé ẹlòmíì bá rí oṣù nílùú kan èyíkéyìí ìlú, àwa náà lè tẹ̀lé ká ṣe kí ni o, ká gba àwẹ̀. Ṣùgbọ́n hadithi ó mú wá fún wa pé kí ni o, Ibn Abbas ń fẹsẹ̀ múlẹ̀ fún wa pé ìlú tó bá wà, ìgbà tó ṣùgbọ́n jáde ńbẹ̀ òun ló máa kà lọ. Eléyẹn ó jẹ́ ọ̀kan náà àwọn sábàbí tó fa ìyapa ẹnu lọ́dọ̀ àwọn tani o, lọ́dọ̀ àwọn àfáà. Ẹ̀rí nínú àwọn sábàbí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn àfáà, òun náà ni wípé ìgbà míì wà tó ṣe wípé àwọn ẹ̀rí tó jẹ́ pé à ń kà yìí, àwọn hadith, àwọn àyà Qur'an, ó máa ń ṣẹlẹ̀ ńgbà míì tó jẹ́ pé ọ̀nà tí ẹnì kọ̀ọ̀kan gbọ́yé sí, kódà nínú àwọn sálàf gan lára, ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan gbọ́yé sí jẹ́ ó ṣe kí ni, ó yàtọ̀ síra wọn. Ẹ̀rí lápèjúwe, amú ọ̀rọ̀ faqdiru lah amúwátẹ́lẹ̀ wípé àwa tu nínú àwọn ìtumọ̀ táwọn sálàf mú wá tó yẹ kó fi wọlé jù, ọ̀kan làwọn mú wá yẹn wípé ẹ ṣe kí ni o, ẹ kà á gẹ́gẹ́ báwọn afa ẹ ka oṣù náà kó pé 30. Ṣùgbọ́n ẹlòmíì sọ pé rárá o, ìtumọ̀ faqdiru lah òun ni kí ni o, dayyiqu ala Ṣàbán, ẹ fún Ṣàbánu, ẹ fún, ẹ fún. Ìtumọ̀ pé ẹ fún ni pé ẹ má jẹ́ kó kọjá ibi tó wà yẹn lópin ìgbà tó bá jẹ́ pé kí ni o, ẹ̀ṣújò ń bẹ lókè. Ǹjẹ́ pé ẹ̀ṣújò tó wà lókè yẹn, àwọn sọ pé ẹ̀ṣújò tó wà lókè yẹn òun ni kí ni, òun gangan ni sábàbí tá a fi róṣù, bí ò síbi àróṣù. Ẹ̀rí pé ibẹ̀ ni jẹ́ pé tèmi bá sọ pé rárá o, 30 ni wọ́n ní ká fi, wọ́n ní ká kà kó pé 30 ni, tí onítọ̀hún sọ pé rárá o, wọ́n ní ká ṣe kí ni o, ká dá dúró lérí 31 ni, a rí i pé a máa ṣe kí ni o, a máa fa fàǹfà lọ. Ẹ̀rí gbogbo kínní kò sì tí ì tóhun tó jẹ́ pé a máa fi máa ṣe kí ni, a fi máa ṣe nǹkan fàǹfà. Ẹ̀rí àfàwà Sheikh Al-Albani rahmatulahi alayhi, nígbà tí wọ́n wo àwọn ìyapẹ́ ẹnu yìí, àwọn sábàbí míì tún bẹ́ o tí àwọn afọwọ́ padà máa ṣàlàyé fún wa. Nígbà táwọn àwọn ìyapẹ́ ẹnu yìí, wọ́n ní nara ana minal wajib. Ẹ̀rí ọ̀rọ̀ Sheikh wa Al-Albani rahmatulahi alayhi òun là ń kà fúnra wa yìí. Wọ́n ní ohun táwọn rí tó jẹ́ pé ojúṣe ni, òun náà ní kí àwọn ìlú tó jẹ́ Islam wọ́n gbọ́dọ̀ gbìyànjú an yuwahhidu yawma siyamihim, kán pa ọjọ́ àwẹ̀ wọn kán pa pọ̀ sójú kan, bẹ́ẹ̀ náà ni ọjọ́ ìtúnu wọn kán pa pọ̀ sójú kan, kama yuwahhiduna yawma hajjihim, gẹ́gẹ́ bá ṣe máa ń pa ọjọ́ hajj wọn, tí bẹ̀rẹ̀ òní sọ pé ìjọba ilé mi fẹ́ lọ ṣe hajj tèmi. Ẹ̀rí àti ìwé kí Mísírọ̀ sọ pé àwa ní Mísírọ̀ o, ìjọba yìí la tó rí oṣù Zulhijja, ìjọ yẹn la tó, ọjọ́ yẹn la tó fẹ́ bẹ̀rẹ̀ sí ka Zulhijja wa, gbogbo wa panupọ̀ sẹ́ni pé ọjọ́ báyìí o, òun náà ní kíni, òun náà ní oṣù yọ, gbogbo wa a sì lọ ṣe hajj ìjọ kan náà. Jẹ́ pé Sheikh wa Al-Albani rahmatulahi alayhi ó ní ká gbé gbogbo àwọn ìyapa ẹnu yìí ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká padà sẹ́ni pé kíni o, kẹnu wa kókò, ká máa ṣe kíni o, ká máa gba àwẹ̀ yìí, ká máa gba àdíjọ́ kan náà. Wallahu ta'ala a'la wa a'lam.
Alhamdulillah, salatu wa salamu ala rasulillah. Títí ayé ayé náà ni a máa dúpẹ́, torí ọ̀rọ̀ àwa mùsùlùmí ọpẹ́ náà là á máa dú títí gbólóhùn kẹyìn wa tá a padà dú, tá a padà sọ, òun náà ni AlhamduliLlahi rabbil alamin, pípẹ́ ọ̀rọ̀ wa ó padà já sí ilé ìdẹ̀ra tá a mọ̀ ní àlìjánnà ní ọjọ́ ọ̀la.
Alhamdulillah.
Ọlọ́run má gbọ́ pẹ́ ní lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àwọn Sheikh wa Shakir Ọlánígan wọ́n ti múnú àwọn sábàbí tí àpẹ ẹnu yìí tí ó fi wálẹ̀ tó fi gbalẹ̀ lénìí. Tẹ̀bẹ́sù wa athari tí wọ́n kà fún wa nísìnyí tí ń jẹ́ athari sàhábì wa tá a mọ̀ ní Kùrẹ́bù yìí tí.
Tẹ́ bá wò ó dáadáa nísìnyí, kódà bí yóò bá tẹ̀ kàmí ìfikún, ó ti tó ní nǹkan gbòógì tí àwọn èèyàn ó mú dání tí wọ́n fi mọ̀ pé ah, àṣé ohun tó ti ṣẹlẹ̀ lásìkò àwọn sàhábà, ah, ó ti tó nǹkan ńlá. Torí ohun tá a bá ti rí àwọn eré wọn náà lẹ̀sìn bẹ̀rẹ̀. Gbogbo ohun táwa bá ń ṣe yìí, àwọn ọ̀dọ́ wọn náà làá máa wá sí. Ó ti tó. Ṣẹ̀rí ńgbà tí wọ́n sọ ọkùnrin ìbò wọn gbé àwọn lọlẹ̀ Sáàmù, ẹni tí sì ń pàṣẹ Sáàmù lásìkò náà tí ń jẹ́ Muawiya, olórí ńlá ni gbòógì.
Sàhábà lòun náà.
Ìyá ńlá ni òun ní ṣèjọba ní Sáàmù tí a gbọ́dọ̀ rọ́wọ́ ẹ̀ sẹ́yìn, tó sì padà rósù. Kùrẹ́bù náà ní torí bí náà bá sì padà bí sọ́wọ́ náà Gani rẹ̀, ó bẹ́ẹ̀ ni mo Gani rẹ̀. Àwọn ti rí ní Laylatul Jumu'ah lọ́hùn, ìgbé wọ́n ti rí ní òru kí ni òru jùmọ̀, ìpè táwọn fi rí jùmọ̀ wọ́n ti rí lóru jùmọ̀ wọ́n ti rí. Nígbà tó wá gbàwẹ̀ dáadáa, tó gbàwẹ̀, ó bá wọn ṣe fàájì dáadáa nílẹ̀ Ṣáàmù. Falamma qadimtul Madina, nígbà tó wọn wá fẹ́ wọn wá dé Madina, jẹ́ pé ó wá ń padà máa wá lọ Madina ní dédé àkíkò táwọn fẹ́ máa ṣe kí ni àwẹ̀ fẹ́ máa wá tán. Nbẹ̀ lọ Ibn Abbas wá bí ń gbé ọmọ ìyá mi dáadáa, ìlú tẹ́ ẹ lọ kílẹ̀ àwọn àkóso lọ́wọ́ o, àtijọba ìlà wa ti bẹ̀rẹ̀. Ibn Abbas wá sọ pé ohun tẹ́ ẹ rí lọ́hùn yẹn ní Laylatul Jumu'ah, ìgbà wo làwa rí ń bí? Àwa rí ní Laylatul mọ́dá, Laylatul Sabt. Ẹ̀rí nǹkan, ẹ̀rí nǹkan, ẹ̀rí pé tàbá sì wọ́n fẹ́ wo al-Hijaz, masafatu bayna al-Hijazi wa Sham masafa tawila. Bí a máa fẹ́ wo ìrìn tí ń bẹ láàrin Hijaz ní tàbá ti ní Hijaz, ohun tó ti kólẹ̀ Maka, Madina, Jidda, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn là ń pè ní Hijaz. Ìbẹ̀ ní Ibn Abbas sì wà. Ìgbà wọn àwọn rí oṣù wọn rí ní Laylatul mọ́dá Sabt, òru Sátọ́dé ni wọ́n rí. Àwọn tó wà ní Ṣáàmù lọ́hùn, Ṣáàmù ti gba gbogbo ohun tó ti jẹ́ àwọn Palestine, àwọn Iraq, gbogbo bẹ́ẹ̀ ń ìgbà wọn àwọn rí, àwọn ti rí láti yawmu mada Laylatu yawmil Jumu'ah na wọ́n ti rí. Ẹ̀yin náà ti wo ẹ̀ṣẹ́ ti rí nísìsiyìí pé jíjáde ohun tó fẹ́ kó nílẹ̀ Ṣáàmù kó tó lè dé ilẹ̀ Madina, ẹni pé àkíkò lè ṣe kí ni, àkíkò lè lọ. Òun ló fà á láfi wí pé Ibn Abbas sọ pé ó ohun tó rí lọ́hùn yẹn, ànábì ti fà wá náà láṣẹ o. Hakada amarna Rasulullah sallallahu alayhi wa sallam. Ànábì ní káwa gbàwẹ̀ ǹgbà tá a rọ́ṣù, àwa náà ṣe kí ni agbàwẹ̀, a sì máa bá àwẹ̀ lọ, àwẹ̀ wa lọ, àwa náà àlífà àwẹ̀ lẹ̀, àlí tẹ̀lé Muawiya o, àlí tẹ̀lé Muawiya o, hadith ànábì láṣẹ kí ni láàmà tẹ̀lé. Ǹjẹ́ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni wípé a rí wípé ohun tí àwọn méjèèjì jọ sọ láàrin ra wọn, ìyàn kan di hadith mú tí ń jẹ́ athari yẹn, ó dì í mú dáadáa wípé ah, báyìí nàbí ti sọ eré bẹ́ẹ̀ náà ó rìn o. Ìwà rìn àwọn ọjọ́ ẹ̀ síra wọn, òun náà kápá ń gbé ṣé a yàtọ̀ síra wọn ni, ó jẹ́ sábàbí tí ìyàpẹ̀ ẹnu fi wà ń bẹ̀. Nínú sábàbí tí àwọn olùmọ̀mí tún kà fún wa, òun náà ni ma hasala fi fahmi nas, àwọn ìṣẹ̀lẹ̀ àyègbọ́ra ẹni yé níbi àgbọ́yé kíni, àgbọ́yé hadith. Gẹ́gẹ́ bí tí Sheikh ṣe mú wa tẹ́lẹ̀, hadith kan náà ni o, àmọ́ eléyìí lè máa gbọ́yé sí ibi báyìí, eléyìí náà ó sì máa gbọ́yé sí ibi báyìí. Ẹ̀rí kódà nínú ohun táwọn àwọn ẹlòmíì sọ ni pé hadith anabi tá a sọ pé súnmú li ru'yatihi wa aftiru li ru'yatihi. Ẹ̀rí àwọn ẹlòmíì sọ wípé àwọn tá ànábì pé ibi tá ànábì wà ń gbà náà, tó bá tẹ̀sí gẹ́gẹ́ pé ọ̀rọ̀ wọn kò wọlé tó, wípé àwọn ará Hijaz yẹn òun lànábì ń ṣe kí ni, ànábì ń dojú ọ̀rọ̀ kú fún wọn. Faqalu bi anna al-khitab mukhassas ila ba'di ahli yani ummati al-Islam, pé àwọn ará abìkan lànábì bá wí ń gbà wọn. Àwọn ẹlòmíín sì wá ń gbọ́ yín pé kí ni àá gbogbo wa nábì tẹ́lẹ̀ kì í sábà ń bá àwọn yẹn kan, kì í bá yẹn etíléwì, gbogbo umma lànábì máa ń ṣe kí ni, ànábì ò gbọ́ yìí. Yẹ̀gbẹ́ àwọn yẹn kan ń gbọ́ yín síbi khusus, àwọn yẹn kan sì ń gbọ́ yín síbi kí ni, ibi umum. Ń gbé gbogbo yẹn lànábì ń bá wí. Jẹ́ pé gbogbo àwọn yẹn tí ń sọ pé umum yẹn ń gbé kí ni, bí yẹn kan bá ti rósù yẹn gbogbo aláṣẹ kí ni, láàmà gbàwẹ̀. Bí yẹn kan bá ti rósù gbogbo aláàmà ṣe kí ni, láàmà sọdún. Àwọn tí wọ́n ń sọ ní khusus, wọ́n sọ pé ah, ànábì sọ ń gbé bẹ́ẹ̀ bá ti ẹ̀yin fúnra yín tẹ́ ẹ bá ti rí ẹ ṣe kí ni, ẹ gbàwẹ̀. Tẹ́ ẹ bá ti rí ẹ sọdún. Bẹ́ẹ̀ bá rí ẹ má gbàwẹ̀, bẹ́ẹ̀ bá sì rí ẹ má ṣe kí ni, ẹ má ti sọdún. Ó jẹ́ sábàbí nínú àwọn sábàbí tí àwọn ìyapọ̀ ẹnu tí à ń rí lénìí ó fi wà ní ojú àwa pípọ̀ àwa tí a jẹ́ mùsùlùmí. Ó ní àwọn sábàbí míì tí àwọn olùmọ̀ tó kà fún wa, òun náà ni sábàbí wípé Ikhtilaful matali bi nafsiha, ìjìnà jíjìnà tá a jìnà síra wa lásán. Nígbà tẹ́lẹ̀ bá ní mò ń retí tèmi, mò ń retí oṣù mi tí ń retí ẹ̀, tí ń retí ẹ̀, gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ tí àwọn sheikh mú wá fún wa tẹ́lẹ̀ ń pé bẹ́ẹ̀ ni wọ́n á ṣe kò ẹ̀rí ẹlòmíín bá sùn dí àjà nítorí pé ó ní òun rósù. Ọlọ́run kó ṣàánú wa. Tọ́lọ́run sì kẹ́ wọn débẹ̀ ẹni Ọlọ́run ọba wallahu yakhtassu bi rahmatihi man yasha. Ní ẹlòmíín ò lè rósù kó sà ti jẹ́ pé eré dédé ni ká ṣe kí ni ká rí sí. Ẹ̀yàn àkíkò tá a fẹ́ wá sọdún léyà wá dé nísìn, ọ̀hún sáà lè gbọ́n àràfà ládùúgbò yìí, o sì ní sọ pé tó oṣù Benin lẹ́ẹ̀fi gbọ̀n àràfà. Ṣé bí ohun tí sùn díẹ̀ bá gbé jáde tí wọ́n ń gbé tó bá ń ṣe rí oṣù ń pé Zulqaada ti parí o, àti bẹ̀rẹ̀ kí ni Zulhijja, àwọn láàbì ka ọjọ́ táàbì wá ṣe kí ni táàbì wá lọ sí Àràfà. Jẹ́ ìwà jìnnà síra wa tá a jìnnà kàbí ìjáde kàbí àkíkò tá a máa rí, torí ohun tá a bá ní ó fẹ́ máa rìn bọ̀ oṣù yìí táwọn ó fi rí. Ẹlòmíì ó sọ pé mò ń rí nǹkan, mò ń rí nǹkan ránṣẹ́, àmọ́ kì í nà kéré. Ẹlòmíì sọ bẹ́ẹ̀. Ẹlòmíì ò mọ̀ sọ lọ́hùn lẹ́ẹ̀kan náà pé kò kéré mi o, ó ti ṣe kí ni, ó ti tóbi, ó ti jáde dáadáa. Ẹgbẹ́ bẹ́ẹ̀ náà ni òṣùpá ọmọ wa ń rìn títí á ní òṣùpá albadri ẹ̀gbọ́n ó ti ràn gbòò tí ń jẹ́ ti ọjọ́ 14, ẹni gbogbo yẹn ti rí. Tó jẹ́ pé àwọn tó lọ fún ọ̀rọ̀ rírí oṣù, rírí òṣùpá yẹn, àwọn falakiyun, wọ́n mọ̀ bí ṣe ń gbà, báwọn ní ó ṣe tó lákìkò báyìí, báwọn ní ó ṣe tó lákìkò báyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kìíní ìwà nù nǹkan tí ó ń fa ohun tí ń jẹ́ àyèmọ́gbọ́ ẹni yé níbi pé àrósù kàbí àrósù. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala pẹ̀lú àánú rẹ̀ kó máa fi òdodo rẹ̀ kó máa fi gbó fẹ́ gbé kí ni ká wà ní ká ṣe àṣọ náà, kọ́lọ́run ọba kó máa fún wa ṣe kí gbogbo wa ká lè máa ṣe pọ̀ ni, tó ń pé ìmáa ṣe pọ̀ yẹn náà orí pọ̀ nínú ẹ̀ dáadáa. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ ló ṣe ní wọn fẹ́ kọ̀ọ̀kan wa.
Naam. Gẹ́gẹ́ bí à ń bá bọ̀ nínú àwọn sábàbí tí a tún ní ká tún fi kún àwọn ohun tí ó ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, òun náà ni wípé tí a bá wò á rí wípé ní òní nínú táwọn èèyàn ń lò tí wọ́n fi ń ṣe ìwádìí nípa pé ṣóṣù yọ àbí oṣù ò yọ, òun náà ni ọ̀kan nínú tí àwọn sheikh wa Sheikh Abdul Qudus Alao tí wọ́n mẹ́nu bà lẹ́ẹ̀kan yìí pé nípa ọ̀rọ̀ nípa ìmọ̀ ìràwọ̀, ẹ̀rí tá a mọ̀ sí àwọn wọ́n dà ní pé astrologue náà ń pè wọ́n, ẹ̀rí àwọn tí àwọn tó mọ̀ nípa nǹkan astrology, báwo ni òṣùpá ṣe ń rìn ní sánmà. Ẹ̀rí pé àwọn àfáà sọ fún wa pé nínú tí ó lè fa sábàbí àìgbọ́ra ẹni yé, òun náà ni wípé àwọn àmọ̀ yìí lónìí ó wà nínú táwọn èèyàn ń lò, tó yẹ pé ẹlòmíì ó sọ pé irọ́ o, èmi ń tèmi pẹ̀lú ìmọ̀ tí mo ní yìí, mi ń dúró lérí pé kí ni o, mi ń dúró lérí wípé ìgbà báyìí lóṣù fẹ́ yọ lérí àwọn kí ni o, àwọn ìṣirò kan tí mo ti ṣe. Ṣẹ̀wárí àwọn ẹni tó sọ bẹ́ẹ̀ ni ẹlòmíì náà tó jẹ́ olùmọ̀ náà kan náà, òun náà tún lè wá tí ó sọ pé rárá o, nítorí pé ìmọ̀ yìí a mọ̀ mọ̀ jura wa lọ. Òun làwọn àbá fi sọ fún wa pé tabayunul qudrat ala isti'abil ulumil falakiyyati sahiha. Ẹ̀rí a ní ìmọ̀ jura wa lọ, a kọjá ara wa nípa ìmọ̀ ń pé kí ni o, a mọ̀ nípa ìmọ̀ ìràwọ̀ tá a fi ń ṣe kí ni o, tá a fi ń ṣírò ipò tí ìràwọ̀ ti dé ní sánmà. Ẹlòmíì tó bá wo sánmà báyìí, ẹ̀rí kò mọjọ́ tí oṣù yẹn bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó bá wo sánmà tí ó wo ohun tí ó wò lára òṣùpá lẹ́ẹ̀kan náà, yóò ti mọ̀ pé òṣùpá yìí o, òṣùpá ọjọ́ kẹjọ ni. Níbi tó ń gbé sọ pé tọjọ́ kẹjọ ni ẹlòmíì lè débẹ̀ tó yẹn pé ó nímọ̀ jù lọ tí ó sọ fún pé rárá o, tí o bá wo nǹkan báyìí, tó wo nǹkan báyìí, tó wo nǹkan báyìí, tó wo nǹkan báyìí, òṣùpá yẹn kò lè tí ì ṣe ju ọjọ́ 7, ọjọ́ 6 lọ.
Masha Allah.
Ẹ̀rí gbogbo kínní yìí ó wà náà mọ̀ sábàbí tó jẹ́ pé a mọ̀ rí pé àwọn ìràwọ̀ tá ọ̀rọ̀ ìràwọ̀ tá à ń sọ yìí sẹ́, ọ̀rọ̀ pé oṣù yọ oṣù ò yọ sẹ́, yóò máa padà sérí àwọn kinní yìí. Àwọn kinní yìí náà ni yóò máa fa sábàbí tó ṣe pé kíni o, a ní sábà gbọ́ra wa yé. Ṣùgbọ́n àìgbọ́ra wa yé yìí kò gbọ́dọ̀ fa ìjà láàrin wa. Àìgbọ́ra wa ní yé yìí ó gbọ́dọ̀ mú wa ká wọ́ ọ̀nà àbáyọ láti jẹ́ pé kíni o, láti jẹ́ pé èmi àti yín ká padà sérí ohun tí Ọlọ́run ọba àlékè ọlá ọba tí ó sọ gbẹnu ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kíni o, wípé súnmù li ru'yatihi, tẹ́ bá ti rí oṣù ẹ gba àwẹ̀. Ẹ bá ti rí oṣù, gẹ́gẹ́ báwọn kan ṣe sọ, wọ́n ní tí èèyàn kan nínú yín bá ti rí oṣù, tí ẹnìyẹn bá jẹ́ kíni o, ó bá ti jẹ́ adil, tẹ́nìyẹn bá jẹ́ onídéédé, Tí í ṣe òpùrọ́, tí í ṣe ọ̀mùtí, tí í ṣe oníkíni o, tí í ṣe oníwà àbàjẹ́, tó bá sọ fún yín pé òun róṣù níbikíbi tí ò bá jẹ́ ló gbogbo àgbáyé, ẹ ṣe kíni o, ẹ gba àwẹ̀. Ǹjẹ́ pé tí Saudi àsàrùndíyà gẹ́gẹ́ bá ṣe mọ̀ wọ́n sí, tó yẹn pé alhamdulillah, tó bá jẹ́ nípa ẹ̀rọ ẹ̀sìn, alhamdulillah, ó tún kù dáadáa ju ọ̀dọ́ tí wọ́n ń bí lọ lọ́dọ̀ wọn, nítorí pé a lè fi ẹ̀sìn Saudi ọba tẹ̀ ní ẹ wọ́n ń ṣe gbá ní Saudi, wọ́n ń ṣe kinní kan Saudi, ń pé ká sọ pé a fẹ́ fi Saudi, a fẹ́ fi wé Benin, subhanallah, ọ̀dà gẹ́gẹ́ bí kéèyàn máa fi sánmọ̀, kéèyàn máa fi wélẹ̀ nínú jíjìnà ni wọ́n àjìnà síra wa gan. Jẹ́ pé eléyìí, ohun tó dájú ni pé tí wọ́n bá sọ fún wa pé àwọn ṣe kíni o, àwọn rí, tó sì jẹ́ pé àwọn olùmọ̀nà tún padà gbé jáde, ẹ̀rí pé kíni o, ohun tó yẹ pé a lè fọkàn tán, a lè ṣe kíni o, a lè gbìyànjú ká tẹ̀lé wọn, ká bá lè ṣe kíni o, ká bá lè fi gbà wẹ̀ gẹ́gẹ́ bá ṣe ń tẹ̀lé wọn níbi ọ̀rọ̀ hajj. Ẹ̀rí, wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá ní san àwọn Sheikh wa Haji Shakir Ọlánígan, kọ́lọ́run bá ní san wá ní ẹ̀san níbi àwọn asbáàbù tí wọ́n mú wá fún wa. Tá a bá ti ní àwọn asbáàb ikhtilaf bayna al-muslimin fi ikhtilaf al-matali', àwọn ohun tí ń fa ìyapọ̀ ẹnu láàrin àwa mùsùlùmí níbi wípé jíjáde oṣù yẹn, àwọn èèyàn kan rí ń bì kan, àwọn èèyàn kan ní àwọn lórí nǹkan wọn, àwọn ò rí tiwa. Ìsábà máa ń wà lórí ìdí kan sí ìdí kejì. Àwọn ìdí kan sí ìdí kejì náà ni wọ́n ń kà fún wa lọ. Wọ́n kà fún wa tẹ́lẹ̀ wípé bí ta'arudul athar bin nazar, pé hadith táwọn mú wá o, pẹ̀lú ohun táwọn fi ń wo hadith náà, ojú tó fi ń wò ó lè yàtọ̀ síra wọn. Kẹlẹ̀mí máa sọ pé a yàtọ̀, a ti yàtọ̀ síra wa tẹ́lẹ̀ o, àìsí nǹkan kan náà o, àwọn ilé ọláńgbà sì ṣe nǹkan kan náà. Ẹlòmíì máa wá ní a sì tún jọra wa níbi pé tá a bá wò ó pé ibo ló wà sí wa, ẹlòmíì máa ní ibi tá a wò síra kọ́ ni mo fẹ́ lò fún ẹ o, jẹ́ kémi náà kí gán ní kíni, kí gán ní oṣù náà lọ́dọ̀ wa. Ó wà nù nǹkan tó ṣe ká ní pé a fi máa rí ńgbà mí wípé àwọn èèyàn kan ń sọdún, àwọn èèyàn kan ń sọdún. Inú wọn sábàbí tí wọ́n kà fún wa, gbígbọ́ yé báwo la fẹ́ gbọ́n kiri náà yé bákan náà gbà. Èyí ni kó ó wọnú hadith gangan, kódà ohun tó tún jẹ mọ́ nǹkan àwọn tó mọ̀ nípa rírìn òṣùpá náà gangan ó wọnú rẹ̀. Torí eléyìí lè sọ pé eléyìí lọ̀gá wa, òun ní máa ń rí jo òótọ́, wọn sọ pé kí ní rí, èmi lọ̀gá rẹ̀, èmi ìlígbà fún ohun tó náà ń rí yẹn lọ́dọ̀ tèmi, èmi tí ì rí nǹkan kan. Èyí náà ó wọnú sábàbí. Kódà ohun tí wọ́n ń lò gangan gangan ní irinṣẹ́ gangan, ẹlòmíì ò gbà ti irinṣẹ́. Ẹlòmíì lè máa sọ fún pé bó ṣe gbà ń pé ayé ti débẹ̀ o, ó gbà ń pé ayé ti débẹ̀ o, ló wà máa sọ pé ló ti máa sọ fún yín pé àwọn sọ̀rọ̀ wọn lọ pàrẹ́ yìí, ojú ni wọ́n fi rí.
Àwọn àpárá ìgbẹ́sì tó lágbára jura wọn lọ.
Wọ́n ní àpárẹ́ yìí tí wọ́n ń lò ń àpárẹ́ yẹn wọn ò gbà á gbọ́, wọn ò gbà á gbọ́. Tó sì ṣe ká ní pé ohun tí wọ́n fi ń wò tó tọ́ ni tí wọ́n bá kó lọ́dọ̀ wọn tí wọ́n mọ̀ nípa kí náà wọ́n gbé ah ó ká ojú rẹ̀. Tó bá ṣe ká ní pé owó tá a fẹ́ fi ra mọ́ṣíìnì tá a fi ṣiṣẹ́ ni, à ń gbé àjùra wa lọ o, àjùra wa lọ.
Àti pé
Ọlọ́run bu ọlá fún wa. Ohun tí ìlú kan wá gbé àwọn èèyàn kalẹ̀ sídìí rẹ̀ gbé iṣẹ́ tẹ̀yin fẹ́ máa ṣe ní ẹ lọ kọ́ wa, tẹ́ ẹ bá kọ́ ẹ wá máa wá ní ohun tí ń jẹ́ al-isti'anatu billah, ìmọ̀ tọrọ àtìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run lórí bí ẹ bá fi máa ṣe kí ni ẹ bá fẹ́ máa wò. Ọ̀gọ́ tán bá wò ń gbà míì, wọ́n sọ pé àwọn ò rí nǹkan kan. Ọjọ́ míì wọ́n sì wá wò ó, àwọn tó sọ fún wa ń gbà wọn ò rí nǹkan kan tá a gbà wọ́n gbọ́ ń gbọ́ wọn ò rí nǹkan kan tá a bá wọn jà. Ọ̀gọ́ tán bá wá sọ pé àwọn rí aṣọ àmọ́ wá sí kí ni, àmọ́ ní irọ́ ni wọn ò rí nǹkan kan. Tá a bá ń wò dáadáa, àmọ́ ní pé kí ni àwọn nínú àwọn nǹkan tí máa ń fa àìgbọ́ra ẹni lé ọ̀pọ̀ níbi ọ̀rọ̀ tí à ń bá lọ.
Àti pé
Ẹ jẹ́ kí fún Sheikh ní àkíkò kan tó fún wa ní àǹfààní ohun tí ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n ti fẹ́ mú wáyé. Bismillah.
Àti pé àwọn irinṣẹ́ ta fi ń wo ìràwọ̀ yìí, ẹ̀rí ẹ̀ tí a bá wò nínú àwọn hadith, ẹ̀rí a rí ẹ̀rí kan tó ṣe pé a gbọ́n pé nínú àwọn sọ̀hábà nígbà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn gangan fúnra wọn, ẹ̀rí nítorí pé ẹni tó wà lérí ilẹ̀ pẹ̀lú ẹni tó wà lérí étage bíi étage karùn-ún, bí ó ṣe rí sánmọ̀ sí kò lè jọra wọn.
Sallallahu alaihi wasallam. Masha Allah, tabarakallah.
Ẹ̀rí àwọn àfáà sọ wípé àwọn irinṣẹ́ yìí afúnmọ́ ṣe kí ni wọ́n fi máa ń wo sánmà láti jẹ́ pé kí ó jẹ́ pé kí ni o, wọ́n ó máa wo sánmà gẹ́gẹ́ bí pé sánmà súnmọ́ ilẹ̀. Ẹ mà ẹni tó jẹ́ pé ń wo sánmà ní sánmà pé sánmà súnmọ́ ilẹ̀, àbí gbẹ́ni tó jẹ́ pé ó gbé eri sóró Nínú taríkà ni pé àwọn sàhábà kan máa ń gun eré sóró, wọ́n fi máa lọ ṣe kíni o, láti lọ ṣọ́ ìràwọ̀ pé ǹjẹ́ òṣùpá ti yọ, nítorí pé ẹni tó wà lérí ilẹ̀ pẹ̀lẹ́ tó yẹn pé ó dúró lókè, ẹni tó dúró lókè nísìn bóyá nǹkan kan bo ẹni tó dúró nsàlẹ̀ nísìn, bóyá igi kan bo òṣùpá náà ní agbọn ibì kan, àbí ibì kan wà tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé nǹkan kan wà tó jẹ́ pé ó ń di lọ́wọ́, àmọ́ níkẹyìn ìgbà tó gùn kẹyìn ẹ̀rí pé kí ni o, yóò so mọ́ àti òṣùpá yẹn. Irú iṣẹ́ bẹ́ẹ̀ náà ni kí ni o, náà ni àwọn maṣíìnì yìí wọ́n ń ṣe. Ẹ̀rí tó jẹ́ pé àwa náà sì mọ̀ lónìí pé alhamdulillah, Islam ò tako kí ni, Islam ò tako technology. Ǹjẹ́ pé abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe ìgbàfẹ́ nìkọ̀ọ̀kan wa, kó má ṣe ìkẹ́ wa, ẹ̀rí kó sì fún wa ní àgbọ́yé ẹ̀sìn wa, kó má da ẹ̀sìn náà rú mọ́ wa lọ́wọ́, ọlá títóbi rẹ̀, ọlá ìjẹ́ kan ṣo rẹ̀.
Tọ́ adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala. Ká má gbàgbé pé ibi tí a ti gbé òun náà ni ọ̀rọ̀ yíyọ oṣù àti ìgbà tí oṣù yóò máa jáde ní gbogbo àyè kọ̀ọ̀kan tí a bá wà, àti kí la fi ń fi oṣù fi rinlẹ̀ tá a fi ń wọnú oṣù àti ìjáde oṣù àtàwọn sábàbí ibẹ̀ la ti ń lọ. A fi dédé àkíkò sí, a fi dúró díẹ̀ kó tó di pé a tún máa wá tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí tí à ń ṣe. Abẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala kó má ṣàì gbà ní ìjọsìn lọ́wọ́ wa àtẹ̀yìn náà tí ẹ̀ ń gbọ́. Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu.
Alhamdulillahi rabbil alamin. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó fi Islam fi pọ́n àwọn ọmọ èdè ènìyàn tó fi pọ́n wa lé. Ó wá ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé à ń ṣe kòńgẹ́ àwọn àkíkọ́ ọlá tí Ọlọ́run ọba ti kálára náà ní fi máa ń fọlá lórí àwọn ọmọ èdè ènìyàn. Ìwà máa wá gán ní oṣù Ramadan, ìdẹ̀ra kan ní tó ń pẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n nínú àwọn sábàbí tí Ọlọ́run ọba ti fi máa ń ṣe àforíjì fún ẹ̀dá, Ànábì ní waljum'atu ila aljum'a wa Ramadan ila Ramadan mukaffirat ma baynahuma majtunibatil kaba'ir. Ànábì ní àwọn àrùn kan sí àrùn kan, jímà kan sí jímà míì, Ramadana kan sí Ramadana míì ni ó máa jẹ́ àforíjì fún àwọn ọmọ èdè ènìyàn nígbà tó bá ṣe ká ní pé a bá ti ń jìnnà sí gbogbo ohun tó ti jẹ́ àwọn ẹ̀yà ẹ̀ṣẹ̀ tí ọba wa Allah tó bínú sí. Jẹ́ oríire ní fún gbogbo àwa tí a jẹ́ àwa mùsùlùmí wípé ọba wa Allah ó tún padà gbé oṣù yìí, ó gbé jáde fún wa ní ọdún yìí. Gbogbo àdúrà tí anabi sallallahu alayhi wa sallam tó wá fi ilẹ̀ fún wa ta ti kélé kan, Ọlọ́run bá mọ́sà jẹ́ kí òdodo àdúrà náà àti gbogbo oríire tí ń bẹ ń bẹ, Ọlọ́run mọ́sà jẹ́ kó jẹ́ tí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa aláìkí méjì ọba wa. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa láyìíká yìí tí a wà, a kí gbogbo àwọn tí wọ́n ń ṣe sábàbí tí ẹ fi ń wò wá, a kí àwọn elétò àwa àfáà tó ṣe ká ní pé àwọn ni wọ́n ń fi wá ránṣẹ́ sí yín lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn Dr. wa Abdulrahim Sheet, Àtọ̀rọ̀ fún wa kọ́lọ́run mọ́ bọ̀lá àwọn jẹ́. Gbogbo àwọn bọ́dà wa tí wọ́n ń ṣiṣẹ́ láì tí a wà yìí, àtọ̀rọ̀ fún wa kọ́lọ́run bá tó ní ìdẹ̀ra lọ́dọ̀, kọ́lọ́run bá kó bá wa ṣe fún wa. Àwa náà tí à ń fi owó wa tí a fi ń ra credit, tí a fi ń tẹ̀lé Sunna TV Yorùbá ní gbogbo ojú ọ̀nà tá a fi ń wò ó, nínú ilé la wà ní, eré àgbáyé la wà ní, nínú sábàkà la wà ní, réseaux sociaux la wà ní, la fi ń wò wá ní. Ọlọ́run bá wọlé bọ́lá wa jẹ́ o. Ọlọ́run bá ó sì máa bò wá láṣìírí. Owó wa tá à ń ná tá a fi ń gbẹ́sìn yìí, Ọlọ́run bá ló máa ṣàlékún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó dáa jùlọ náà ni ká sì rántí fúnra wa lórí ohun sábàbí ìjọ òkó wa, ohun tí à ń gbé yẹ̀wò ní dédé àkíkò tí a wà yìí, òun náà ni yíyọ oṣù tí àwa mùsùlùmí ta ní ó ṣe dandan nú ẹ̀sìn wa. Kì í ṣe pé ohun tí a fẹ́, ẹ̀sìn wa ó fi kọ́ síbẹ̀ wípé ẹ nídìí wípé ṣé oṣù jáde kó tó di pé ẹ bẹ̀rẹ̀ àwọn ìjọsìn kan. Gẹ́gẹ́ bí tí Ọlọ́run ọba bó ṣe ń lo rírìn ohun pápá fún wa, ẹgbẹ́ tóun bá débi tí ó dé, wọ́n ní ìrun báyìí ṣe kí ni àkíkọ̀ ẹ dúró, má tún kírun mọ́, àkíkò ti lọ. Tó bá débi báyìí, wọ́n ní tó bá yàtàrí, wọ́n ní àyíládé, tó bá di méjì, tó bá wọlé, wọ́n ní a ṣe Maghrib. Bẹ́ẹ̀ náà ni jíjáde òṣùpá, ìjáde àkọ́kọ́, báwo la ṣe rí gbà, kí ni àwọn sábàbí tí a fi ń rí pé jíjáde rẹ̀, àwọn rí ń bì kan síwájú kan tó rí ń bì kan, wọ́n rí ń bì kan, ó ti tójọ́ mélòó kan kó tó ń jáde ń bì kan. Òun náà ní fa sábàbí ńgbà míì tá a fi máa rí pé wọ́n ti bẹ̀rẹ̀ àwẹ̀ ń bì kan, wọn ò tí ì bẹ̀rẹ̀ àwẹ̀ ń bì míì, wọ́n ń sọdún bì kan, wọn àti sọdún níbì kan. Àwọn sábàbí yìí a sì wá sọ pé ohun tó ti wà lọ́jọ́ tó ti pẹ́ ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe mú hadith Kurayb wá fún wa tí òun pẹ̀lú Ibn Abbas tí wọ́n jọyọ̀, tí Ibn Abbas fi ń rinlẹ̀ wípé o gẹ́gẹ́ bá a ṣe bí ànábì ṣe pa wá láṣẹ, òun láṣẹ kí ni, òun láàmọ̀ ṣe. Ìpè níbẹ̀ yẹn àgbọ́yé tá a bá fẹ́ gbọ́yé dáadáa ń bẹ̀, àmọ́ pé kí ni likulli baladin ru'yatu, àmọ́ pé àyè kọ̀ọ̀kan níbẹ̀ ni àwọn tó wà ń ṣáàmù wọ́n ti ṣe kí ni, wọ́n ti rí. Nígbà táwọn ń rin sáàmù, àwọn tó wà nílẹ̀ Mọ̀dínà wọn ò tí ì máa ṣe kí ni, wọn ò tí ì máa rí ńgbà náà. Ẹ̀rí tí àwọn tẹ̀lé hadith anabi tó ń pẹ́ anabi ní súnmú li ru'yatihi, tẹ́ ẹ bá ti rí òun ní kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ gbàwẹ̀. Tí ẹ bá ti rí ohun tí anabi ní ká ṣe, anabi sọ́ọ̀lẹ̀ fún wa pé oṣù tẹ́ ẹ kàábọ̀ o, oṣù yẹn ẹ̀ ń gbé ó pé 30 kó tó di pé ẹ bẹ̀rẹ̀ oṣù tí ẹ fẹ́ bẹ̀rẹ̀. Jẹ́ ìyapẹ́ ẹnu yìí báyìí, àgbọ́dọ̀ àyíkí ń pé ìyapẹ́ ẹnu wà níbì kan ká má ga wọn sábàbí. Nǹkan kan náà ni ó fà á ní lágbájá ọmọ sọ pé kò rí bẹ́ẹ̀, lágbájá ó sì máa sọ pé bó ṣe rí nì, lágbájá ó máa mú ẹ̀rí wá pé bó ṣe rí nì, lágbájá náà ó sì máa mú ẹ̀rí tiẹ̀ náà wá. Ó lè jẹ́ nu nọ́ọ̀sù, ó lè jẹ́ nu sóòsù ṣàràìyá. Àmọ́ ní pé lágbájá ẹ̀rí ẹ̀sìn ní mú wá, eléyìí náà ìṣúlẹ̀ máa mú àwọn àgbóyè wá níbi kíni, níbi ẹ̀rí kan náà. Àmọ́ wá rí pé ẹ̀rí kan náà ni wọ́n ń lò ó, ṣùgbọ́n àmì tí lágbájá ń lo ti lágbájá sí ó yàtọ̀ síbi tí tàmẹ̀dún ń ṣe kíni tóun náà ń lo ti rẹ̀ sí, àti gbogbo ohun tí ẹ̀sìn tó wá gbé jáde tọ́lọ́run gbé jáde fún wa lórí ọ̀fẹ́ wípé ká fi lè máa wo kíní yìí. Tá a bá wá wo ohun tí ń jẹ́ oṣù tá a fẹ́ rí níbi wípé ó fẹ́ jẹ mọ́ òṣùpá, ẹni pé ọba wa Allah subhanahu wa ta'ala nínú suratu Yasin ó ní wal qamar qaddarnahu manazil. Àwọn ọlọ́wọ́n ọba nínú òbùbù tá a bù fún òṣùpá gangan, ó ní bó ṣe fẹ́ máa rìn. Kódà àwọn tí wọ́n lọ fún kínní dáadáa, tí òṣùpá kọ́kọ́ bá jáde báyìí, wọ́n ní orúkọ tí wọ́n pè. Tó bá di jọ́ kan jọ́ mi, wọ́n ní ó di báyìí. Òun náà ni wọ́n máa bá lọ títí tó bá fi wá di ọjọ́ 14 ni wọ́n máa ní alibadre, ó di òṣùpá kínní ìyálẹ̀ta, pé ló wàá hàn gbẹdẹgẹ sí gbogbo yẹn, ó kàn ní rẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó máa rìn títí oṣù tó fẹ́ jáde mi ò fi padà kíni, yóò fi padà jáde. Ìyẹn pé àwọn kíní yìí báyìí ni ó máa jẹ́ sábàbí tí ìyapẹ́ ẹnu tá a bá wá ní tó kíní yìí báyìí ń lọ, ń bọ̀, ń sáré ni kàbí ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ńbo ló fẹ́ tẹ̀ kó tó di pé ní ó débò míì. Gbogbo kíní yìí ó máa lọ bẹ́ẹ̀ ló máa lọ. Àwa tá a sì wà síra wa, á ń gbíngbà míì a jìnnà síra wa. Òṣùpá tó fẹ́ kó láfíríkà tó ṣe fẹ́ fi lọ Ásì, bó ṣe ń gbé Ásíà ló fẹ́ kó, ló ṣe fẹ́ fi padà sí kíni Áfíríkà. A mọ̀ ní pé ìjìnà síra wa yìí ó súnmọ́ ká má lè rí ní dọ́gbandọ́gba. Àwa náà tá a bá tún wá fẹ́ máa wá wojú lọ, a máa wá rí ńgbà míì wípé gbogbo wa ní òwújọ́ kan ṣoṣoṣoṣo, àṣìyàtọ̀ al-yawmu mada at-tasi' wal-ishrin, ọjọ́ kan èyí tó kù fún wa nìyẹn. Nígbà tó bá oṣù tá ń kàbọ̀ bá ti ń di kíni mọ́kàndínní kíni lọ́gbà la fẹ́ máa wá retí. Ó súnmọ́ kí gbogbo wa tá a fẹ́ máa wá retí ní ọjọ́ kan ṣoṣo, ó súnmọ́ kí gbogbo wa ká má lè rí papọ̀ ní kíni ọjọ́ náà.
Ṣùgbọ́n oríire tí ń bẹ fún Islam, tí a bá ní níbi tó bá bẹ̀ sí fún wa náà àlàyé pé kí ni táwọn olùmọ̀ wa sọ fún wa níbi pé ńgbà tán bá wá rí o, táwọn ọmọ ìyá wa ta nígbàgbọ́, tá a mọ̀ pé tó ẹ̀sìn wa bẹ́ẹ̀ sì ti mú gbà ya wa, bẹ́ẹ̀ náà lè sí mú gbà ya tiwọn náà, tí wọ́n bá ní àwa yìí wá rí o, sí àwa náà lè lò ó kàbí à lè lò ó? Torí pé ohun tó ti jẹ́ pé àwọn mọ̀tánlé nígbà àmọ́ ń pé kí ni mùtàbá àyìndá àyìn kí wọ́n jìnnà síra wọn, nígbà míì a tún lè rí àwọn mọ̀tánlé tó jẹ́ pé kí ni mùtàkọ́rìbá tí wọ́n ṣe kí ni tí wọ́n súnmọ́ra wọn. Látara pé a jìnnà síra wa yìí àti pé à ń rí nígbà wo ni wọ́n ń rí sí, torí à ń sọ tẹ́lẹ̀ wípé nínú ìlú mi nígbà tí òun bá ń wọlé láàmú rí pé àlùfájàrí ń ṣe kí ni ń jáde ń bò mí, ṣé ń gbé àti ń yàtọ̀ díẹ̀díẹ̀. À ń sọ pé lọ́dọ̀ tiwa òun ní wọlé yìí o, àwa sì fẹ́ máa lọ palẹ̀ mọ́ àti lọ sùn. Àwọn tó lóòrùn àlùfájàrí ti ń ṣe kí ni ó ti ń yọ, àwọn tí ń palẹ̀ mọ́ àti ṣe kí ni àti lọ kásùbà nìyẹn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ohun tọ́lọ́run bá gbé wá fún wa ní sábàbí fún wa, tá tí sábàbí yẹn tún lè dìkẹ́ fún wa. Ṣùgbọ́n àwọn olùmọ̀ máa ń sọ fún wa pé ikhtilaful umma rahma. Nígbà míì tá a bá tẹ ìyapa ẹnu títí Ọlọ́run tó máa ń ṣe àgbọ́yé wa náà, ijtihad wa náà, Ọlọ́run tó máa ń gbé síbi kíni ibi ìkẹ́ fún wa. Tó ṣe ká ní pé Ọlọ́run ọba inú kẹ́ ọ sọ fún wa pé tó bá wò wọn Ọlọ́run ọba pẹ̀lú bá a ṣe wa, òun ó ṣe wá ní kíni ọyẹ̀ kan ṣoṣo, tí ṣe ń pé gbogbo ìyapa ẹnu yẹn kò lè sí àǹfààní kan níbẹ̀. Àtọ̀lọ́dọ̀ àwa olùkọ́ wa tí a jọ wà ní eré ètò yìí ní dédé àkíkò tá a wà yìí, Sheikh wa Shakir Ọlánígan, kí wọ́n tún padà tún fún wa ní àwọn àlàyé lórí ohun tí à ń bá lọ, kí ọba tí ó ní ẹ̀san lọ́dọ̀ kó bá wa san wá ní ẹ̀san olóore. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí a tún kíra wa káàbọ̀ sí eré ètò tí à ń bá lọ.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí a ti ṣe ṣàlàyé nínú apá kìíní ètò yìí wípé ẹ̀sìn wa ó dá lérí pé oṣù ní kárí ká tó fi ṣe ìjọsìn tí a mọ̀ sí àwẹ̀ Ramadan. Bẹ́ẹ̀ náà oṣù ní kárí ká fi máa kájọ́ tí a ṣe hajj. Bẹ́ẹ̀ náà ohun tá a máa wò tá a fi máa kírun òun náà ni àwọn ipò tí oòrùn dé ní sánmà. Tá bá wò nígbà tá a sọ eléyìí wípé kí a rí oṣù gẹ́gẹ́ bí hadith ta kàtẹ́lẹ̀ ń pé sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi. Ẹ̀rí kí làwọn àfa onífiqh, àwọn fuqaha, kí ni ojú wo náà fi wo sujet tá à ń bá lọ yìí, àkọlé ọ̀rọ̀ tá à ń bá lọ yìí, ṣe bójú kan náà náà fi wò ó? Nbo ni wọ́n nbo ló yẹ ń gbé ká tẹ̀ sí, àbí nbo ni ò yẹ ń gbé ká tẹ̀ sí? Ẹ̀rí eléyìí náà ni ohun tí ó yẹ ń gbé ká mọ̀. Ẹ̀rí òun ló fà tó yẹ ń gbé àwọn àfa sọ fún wa yìí pé al-akhdhu bi ru'yati baladin bi'aynihi aw adami al-ahzi biha yarji'u ila ikhtilafi ahli al-ilm. Wọ́n ní ká gbà ń pé kí ni o, wọ́n ti róṣù nílùú báyìí, wọn ò tí ì róṣù nílùú báyìí. Ọ̀rọ̀ nípa rẹ̀, ṣé káwọn ìlú àkọ́kọ́ ká máa tẹ̀lé ìlú kejì tán ti róṣù ni àbí ká máa tẹ̀lé wọn? Àwọn àfáà ní ìyàpọ̀ ẹnu. Wọ́n ní àwọn ìlú orílẹ̀ ayé, àwọn míì wà tó jẹ́ pé wọ́n ṣe kí ni, wọ́n súnmọ́ra wọn, qariba, ẹ̀rí mutaqaribatul matali, wọ́n súnmọ́ra wọn nínú pé oṣù ń yọ, òòrùn ń yọ. Ẹ̀rí pé irú Benin tá ń bẹ̀ yìí pẹ̀lú dawlatuna alhabiba, ìlú wa ìlú Nàìjíríà àti ilẹ̀ wa Niger àti Lomé àtàwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yíká wa, abáwò á rí pé àwọn ìlú yìí àsìkò kan náà ni gbogbo wa ń ṣe kíni, àsìkò kan náà ni gbogbo wa à ń rí òòrùn yọ sí, àsìkò kan náà lóṣù sì ń yọ sí lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ náà ni àwọn ìlú míì wà tó jẹ́ pé àwọn ìlú yẹn wọ́n jìnnà sí wa lóòótọ́, ṣùgbọ́n tá a bá wò á wà lérí abálọ̀wọ́ orí globe terrace, á rí pé kí ni o, eré ìlà kan náà lájọ wà, eré líyìn kan náà lájọ wà, eré líyìn kan náà tájọ wá wà yẹn yóò máa mú ìtumọ̀ pé táwọn bá ń rí àsìkò táwa ń kí àsùbá bí làwọn náà mọ̀ kí lọ́hùn, àbí ń gbé kó jẹ́ pé wọ́n fi wákàtí kan jù wá lọ, àbí pé wọ́n fi wákàtí méjì jù wá lọ, àbí pé àwa fi wákàtí kan àbí méjì fi jù wọ́n lọ.
Masha Allah.
Gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ilẹ̀ Saudiya, àwọn àfa sọ fún wa pé àwọn ìlú tó jẹ́ pé màtọ́lì wọn bá súnmọ́ ara wọn báyìí, wọ́n lè tẹ̀léra wọn.
Ẹ̀rí tó jẹ́ pé kódà èyí tó pọ̀ jù nínú àwọn àfa òun náà ṣe, àwọn náà ṣe kíni, àwọn náà dúró lérí bẹ́ẹ̀ pé a lè ṣe kíni o, wọ́n lè tẹ̀léra wọn nínú kíni o, nínú pé a ìlú báyìí ti róṣù, káwa náà ká ṣe kíni o, ká máa gba àwẹ̀ lọ. Ẹ̀rí òun ló fà á tó jẹ́ pé àwọn àfa wa ẹ̀lìmáàmù Abu Hanifa àti ẹ̀lìmáàmù Malik àti Ahmad wọ́n lọ bí wípé tí a bá ti róṣù o, ká gba àwẹ̀, gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ pé idha ra'aytumul hilal fasumu, tẹ́ bá ti róṣù, ẹ bá ti rí ìlétẹ́ṣù, ẹ gba àwẹ̀. Wọ́n ní ìtumọ̀ tẹ́ bá ti rí ìlétẹ́ṣù yìí, khitabun amun li jami'in nas, ọ̀rọ̀ ni tó ṣe wípé Ànábì dojú rẹ̀ kọ gbogbo àgbáyé yányá wípé tẹ́ bá ti róṣù. Ìtumọ̀ ẹ̀ ni pé téèyàn kan bá ti róṣù nínú yín, tó gbogbo wa náà lè rí pọ̀.
Masha Allah.
Ẹ̀rí gbogbo wa náà lè rí pọ̀. Òun ló fà tó yẹn pé nínú hadith Ibn Umar kan wà tó ṣe pé wọ́n ní Ibn Umar radiyallahu anhu, hadith yìí ń bẹ nínú tírà alimamu Abu Dawud, ẹ̀rí Imamu Abi Dawud, tírà yìí ń bẹ nínú hadith yìí ń bẹ nínú tírà wọn. Wọ́n ní tí Shaban ó bá ti lọ, tó bá ti pé 29, Ibn Umar radiyallahu anhu ìmọ̀ ń yí àwọn èèyàn káàkiri wípé ẹ bá wa máa ṣe kíni o, ẹ bá wa máa ṣọ́ òṣùpá lókè, bóyá ẹnìkan inú yín lè ṣe kíni o, ó lè rí òṣùpá. Tí wọ́n bá róṣùpá, tíyàn kan nínú gbogbo àwọn tó fi ránṣẹ́ yẹn bá ti róṣùpá, gbogbo ó gbààwẹ̀.
Masha Allah.
Ẹ̀rí eléyìí ló fà tó yẹn pé ẹ̀lìmáàmù àwọn ìmáàmù mẹ́yẹ̀ tata kàtẹ́lẹ̀ yẹn, àwọn sọ wípé àhàdíìsì yìí o, khitabun amun li jami'in nas wala ibrata bittifaqil matali wa ikhtilafiha, wípé kò sí ohun tá a fẹ́ fi ń pé wọ́n rí wọn gbé ibi àsìkò tán róṣù ó yàtọ̀ síra wọn, àsìkò tán róṣù ó yàtọ̀ síra, kò sí ohun tá a fẹ́ fi ṣe. Ibi táwọn imam mẹ́ẹ̀ta yẹn tí wọ́n lọ nìyẹn. Òun láàfin pé nínú mọ́tàbà àwọn Hanabila, ẹ̀rí èyí tó fi pọ̀jù ní pé kí ni o, èyí tó fi pọ̀jù ń bẹ̀ gẹ́gẹ́ bí Sheikh wa Ibn Baz rahmatulahi alayhi, ibi táwọn náà lọ òun ní pé kí ni o, tábà ti róṣù nílùú kan, gbogbo yín ẹ ṣe kí ni o, ẹ má gba àwẹ̀ lọ ní gbogbo àgbáyé. Ẹ̀rí eléyìí náà ló sì fẹ́ súnmọ́ ohun tí ṣẹ̀ríà Islam ó fẹ́ fún wa, nítorí pé ṣẹ̀ríà Islam ò fẹ́ fún wa tẹ́lẹ̀ pé káwá yọ káyọ̀káyọ̀ kélé yìí kó máa ṣe tiẹ̀ lọ́tọ̀, gbé ẹ̀yẹn máa ṣe tiyín lọ́tọ̀ lọ́hùn, ẹ̀yin oṣù yìí tẹ́ rí níbẹ̀ náà ẹ̀ máa yanjú oṣù yìí.
Masha Allah.
Àwa táwa ń Gabon náà gan lára oṣù wa ta rí ń Gabon, àwa náà máa yanjú ẹ̀. Èyí tán rí ní Amẹ́ríkà, káwọn náà máa yanjú ẹ̀ lọ́hùn. Rárá o, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Islam fẹ́ gbé kájọ ṣe kíni o, kájọ wà pọ̀. Òun náà ló sì bí ọ̀rọ̀ tí bàbá wa ẹ̀rí Sheikh Al-Albani rahmatulahi alayhi tí wọ́n sọ lẹ́ẹ̀kan, ẹ̀rí tán fi sọ fún wa pé bá ṣe ń péjọ tá à ń ṣe hajj níjọ́ kan náà, ká gbìyànjú káwọn ìlú wa tọ́jú àwọn ìlú tó ń pẹ̀ sí ń bẹ, àbí àwọn olórí ẹ̀sìn nílùú wa, ká gbìyànjú láti ṣe kíni o, kẹnu wọn ṣọ̀kan láti jẹ́ pé kíni o, ká máa ṣe ọdún níjọ́ kan náà, ká máa gba àwẹ̀ níjọ́ kan náà, ká máa ṣe àwọn ìjọsìn wa lásìkò kan náà. Ẹ̀rí eléyìí ni ọ̀rọ̀ tí àwọn àfà tí wọ́n sọ. Tá bá fẹ́ sọ pé èèyàn kan yapa nínú àwọn àfà tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn fuqaha al-arba nínú wọn nísìnyàn kan náà ló yapa tó jẹ́ pé ó sọ pé kíni o, tí ìlú kan bá róṣù kó máa ṣe kíni o, kó máa gbàwẹ̀ lọ. Àwọn ìlú yòókù gan, ìgbà táwọn náà bá róṣù nìkan tó mú àwẹ̀. Ẹ̀rí ta ló sọ bẹ́ẹ̀? Al-Imam Shafi'i rahmatulahi alayhi. Ìyá jẹ́ ṣókí ní nínú pípọ̀ nínú ọ̀rọ̀ tí àwọn fuqaha tí wọ́n sọ nípa ọ̀rọ̀ pé àwọn eléyìí ti róṣù, àwọn eléyìí wọn ò tí ì róṣù, kí ni wọ́n, kí ni báwo la ṣe gbà? Jẹ́ pé tá bá ti róṣù nísìnyí, wọ́n bá ti róṣù ní Saudi, bọ́ bí ẹ̀yin ọmọ ìyá wa, tá bá ti róṣù ní Saudi, ìlú kìlú tá bá ń bẹ, ká gbìyànjú ká mú àwẹ̀ wa, ká má gba àwẹ̀, ká má ṣe kí ni o, ká má tún wẹ̀ ìmọ̀ kọ́lọ́mù balẹ̀ kí ọlá kọ́ńṣẹ́ ìgbà ìjọsìn wa lọ́wọ́ wa.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ àwọn sheikh wa lórí àlàyé tí wọ́n yànnàná fún wa níbi àwọn ìdájọ́, torí ohun tí ń jẹ́ gbòógì èso tá a fẹ́ rí níbi ìyapẹ́ ẹnu kàbí níbi ọ̀rọ̀ ń pé àwa yìí ibi tá a wà yìí o, a jìnnà sáwọn alágbájá, ikhtilaful matali, pé ibi tá a wà níbi pé a fẹ́ wo dídá ayé ibi tó gbé wa sí, kàbí níbi pé a fẹ́ máa ṣírò àwọn àkíkò fúnra wọn wípé àwọn eléyìí wákàtí wọn ti ju tiwa lọ. Tá a bá ní a fẹ́ wo wákàtí lásán, ó ti yàtọ̀ síra wọn. Tá a bá wo ibi tí wọ́n wà síra wa àti jìnnà síra wọn, bá jẹ́ òun nìkan la fẹ́ wò ni, a mọ̀ pé kí ni pé nígbà míì wa ẹnu ò lè ṣe kí ni, ò lè fẹ́ ṣọ̀kan. Ìsìláàmù sì wà wípé ká ṣọ̀kan. Àwọn tí wọ́n á mú wá fún wa níbi ìdájọ́ ẹ̀sìn, al-hukm al-fiqhi tí wọ́n mú wá níbi ìdájọ́ ẹ̀sìn yìí, tá a bá fẹ́ lọ síbẹ̀, ẹ̀ ń gbé ọ̀rọ̀ pọ̀ táwọn olùmọ̀ sọ, ṣùgbọ́n jazahumullahu khairan, kọ́lọ̀ bá ní san wọ́n ní ẹ̀san olóore. Ẹ̀yìn wọ́n kó wa papọ̀ bí tí ìsìláàmù ṣe fẹ́ mẹ́ka kó wa pọ̀. Wọ́n ní tá a bá ti jọra wọn, tí àwọn mọ̀tálì wọn bá ti ṣe kí ni, mutaqariba, Ẹ̀rí tá a bá ní pé àjọra wọn, ittifaqul matali, pé ibi tá a wà síra wa ìyàtọ̀ náà ò fẹ́ pọ̀ jù. Wọ́n ní wákàtí mélòó ní ń bẹ lára yín? Wọ́n ní wákàtí 1, wákàtí 2, wákàtí 3. Ẹ̀rí kò fẹ́ sí yàtọ̀. Ẹni tí wákàtí 1, wákàtí 2, wákàtí 3, ẹ mọ̀ ní pé tí wọ́n bá ń lọ̀sán, àjọ máa lọ̀sán náà ni. Tí wọ́n bá ń lòru, ẹjọ́ máa lòru náà ni. Òun náà tó bá ń bọ̀ lójọ́ máa súnmọ́ yín náà ni. Tó bá fẹ́ yọ, tó ṣùpá kan bá fẹ́ yọ, kò ní pẹ́ síra wọn. Ẹni pé Islam pé kí ni kẹlura yín. Àmọ́ tó bá di pé àwọn nítò tẹ́bí wá ti wá yà sí, ẹ bá ti wá yàtọ̀ gbedenge, tẹ́ ti yàtọ̀ síra yín níbẹ̀ ni tó bá ń gbé torí ìyàtọ̀ náà ni ẹ fi yàtọ̀ ni, gẹ́gẹ́ bí tí wọ́n ṣe mú gbólóhùn Imam Shafi'i wá kẹ́yìn. Àmọ́ tẹ́ bá tó wá ń gbé tó ìyàtọ̀ yín náà, ẹ nígbàgbọ́ sí àwọn ọmọ ẹ̀yà yín pé mùsùlùmí kan náà ni, àwẹ̀ kan náà lè fẹ́ gbà. Ànábì ti parí ẹ̀ fún wa, Ọlọ́run parí ẹ̀ fún wa nígbà tó ń sọ fún ànábì pé faman shahida minkumu shahra falyasumhu. Ọmọ ìyá wa tó wá sọ wá pé òun ti rí oṣù o, tó bá jẹ́ pé ọmọ ìyá wa ní òdodo, táwa náà sì mọ̀ pé àwẹ̀ tó fẹ́ gbà fún Ọlọ́run ọba yìí, òun náà ni kútìbà alaykumu siyamu náà kan náà ni lájọ fẹ́ lò, jẹ́ ká gbà fúnra wa ká lè fi ní ìsinmi. A sì wá ní pé pẹ̀lú ògo Ọlọ́run, alhamdulillah, àwọn olùmọ̀ ayé wọ́n ń gbìyànjú lérí rẹ̀, torí pé wọ́n àwọn ìpàdé ń bẹ níbi tẹ́ bá ń ṣàkíyèsí lẹ́wọ̀n níjọ́ mẹ́ta ìpípọ̀, ẹ mọ̀ wípé ohun tí ń jẹ́ tawhidul kalima, ìṣọ̀kan níbi gbólóhùn kan, asáàrin pé ń ṣẹlẹ̀ náwọn ẹnjọ́ mẹ́ta yìí pé kí gbogbo wa náà ká lè ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ níbi tó tún mú ìdùnnú wá púpọ̀ fáwa mùsùlùmí, òun ló fi dáa púpọ̀ jùlọ. Kọ́lọ́n kó bá ní san àwọn àfáwà ní ẹ̀san. Bigadi nazar an ikhtilaf al-matali, ikhtilaf al-geografiya, ikhtilaf al-hisabiya, ikhtilaf al-falakiya, ń pé a bá fẹ́ wo bí wọ́n ṣe bí káàtì tó ń wà nínú ayé, tá a bá fẹ́ wo bí tó ń gbé ń jáde, tá a bá fẹ́ wo bí tó ń wọ̀, tá a bá fẹ́ wọ̀ tún ayé, tá a bá fẹ́ wo sí ayé, ká má wo gbogbo eléyìí nì bí ká wò ń pé kí ni pé ǹjẹ́ ọmọ ìyá wa náà tó nù ń róṣù yìí báyìí o, ǹjẹ́ ọmọ ìyá wa ni? Tó ń gbé Ìsìlámù fi yé ń gbọ́ ọmọ ìyá wa ni. Tó bá ti jẹ́ ní òdodo lọ́dọ̀ wa, tá ń gbé mùsùlùmí ẹ̀sìn ohun tá à ń wá kiri náà, ẹgẹ́ bá ṣe ní sọ̀hábà máa ń gbé wọn yẹn dìde gbé máa bá wa wá o. Bẹ́ẹ̀ náà ni sùndí àgbéyàn dìde lé ni, àwọn sùndí àgbéyàn dìde lé ni tí wọ́n ń ṣiṣẹ́ ohun tán wà fún nìyẹn, ohun tán wà fún nìyẹn. Tẹ́ẹ̀fì ń gbé tó bá ní arósù, ẹ mọ̀ ń pé kì í ṣe pé wọ́n sọ lásán, wọ́n tún máa ń kó gbogbo àyè ibi tí wọ́n wà tí wọ́n gbé ń wò, wọ́n ṣe ń wò báyìí, bẹ́ẹ̀ ni wọ́n máa pera wọn. Àwọn náà máa ń pé ah, ó súnmọ́ lé ní o, oṣù yóò lè jáde lójú ọ̀nà Mákà o, ojú ọ̀nà Sòdèrè kan ní ó jáde, ojú ọ̀nà kìíní kan, wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ fúnra wọn kó tó di, kódà kó tó di 29 yẹn ni àwọn tá à ń sọ yìí ti máa bẹ̀rẹ̀ ẹsẹ̀. Àwọn ń ṣe wàhálà nítorí pé kíni káwa mùsùlùmí ká lè ṣe kíni, ká lè rí ohun tí ànábì ní ká wá, torí wọ́n ní ká wá ni. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àwọn ìlú mi kì í sùn díẹ̀ nìkan, bẹ́ẹ̀ ni àwọn ìlú mi wà, kódà ìlú tí ì ṣe ilẹ̀ lábá gangan, àwọn èèyàn ń bẹ tí wọ́n máa ń jáde bẹ́ẹ̀ fúnra wọn. Wọ́n máa ń jáde nígbà èmi náà mo fẹ́ ṣe kíni, èmi náà mo fẹ́ wò ó ojú bóyá Ọlọ́run lè ní ara tiẹ̀, Ọlọ́run ó sì jẹ́ kóun náà ṣe kíni, kóun náà gan ní rẹ̀. Torí ẹni tó bá wo Ọlọ́run ọba náà ni máa ń fi ohun tó bá dáa bẹ́ẹ̀ fi hàn látara pé eré gbólóhùn rẹ̀ nípò òun ó sùn wo náà ni gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí á fi bẹ̀rẹ̀ àwẹ̀. Ǹjẹ́ tí ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá wò wá dáadáa, ẹ̀ ń pé àwọn àfa àwọn ti fún wa ní ohun tí a fẹ́ yanjú níbi ọ̀rọ̀ oṣù, bẹ́ẹ̀ sì ṣe pàtàkì rẹ̀. Kí láàrí tá a fi bẹ̀rẹ̀ oṣù, kí láàrí tá a fi ní aparí oṣù, wọ́n ti fún wa ní àlàyé lórí rẹ̀. Àwọn asbab, àwọn sábàbí tí ń mú ìpínyà díẹ̀díẹ̀ níbi ṣíṣe oṣù, wíwọlé oṣù àti ìjáde oṣù tá a fi gbàwẹ̀ àti tá a fi sọdún, wọ́n ti fún wa ní àlàyé lórí rẹ̀. Kódà wọ́n tún fún wa ní àlékún lérí pé tó bá di bẹ́ẹ̀ kí ni ìdájọ́ ẹ̀, wọ́n fún wa ní ìdájọ́ ẹ̀, wọ́n fún wa ní ìdájọ́ ní ibi wọ́n lọ síbi kọ́ọ̀lù Rájì ní wọ́n tẹ̀ lọ sí fún wa. Wọ́n máa lọ síbi pé àwọn eléyìí sọ pé tó gbogbo ayé bí nǹkan bá ti rí gbogbo iná ẹ̀gbá ni. Wọ́n lọ síbi pé oníkàkókó kó lọ síbi kíni èèyàn kọ̀ọ̀kan kó di tiẹ̀ mú. Wọ́n lọ síbi wípé tá a bá ti ń pé tó kíní ìbáyìí a jìnnà síra pípọ̀, a lè ṣe kíni gbogbo wa náà lè gbà yẹn pẹ̀lú bọ́n ṣe ń fún wọ́n tún fún wa ní gbólóhùn kejì o, kì í ṣe gbólóhùn kan nìkan náà fún wa o. Wọ́n tún fún wa ní àwọn òǹdà rẹ̀ pé àwọn olùmọ̀mí tún lọ síbi pé o oníkàkùkù lè ṣe kíni, ó lè di kíní ẹ̀ mú bina'an ala alhadith. Àmọ́ wọ́n lọ síbi ohun tí ó rọ̀ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, tí ó rọ̀ wọ́ lọ́hùn nígbà tó bá ń bẹ ní ìlú báyìí, tó bá fẹ́ pélé ńgbà wọlé ń bá wẹ̀ wọ́n ní alhamdulilayi, àwọn náà ti máa wẹ̀ lé ní. Ẹ̀yin náà wo bó lẹ́wà ìlú báyìí ni mo wà, ńgbà wọlé máa wẹ̀, àwa náà ti mú àwẹ̀ báyìí o. Ìpè ló mọ̀ jẹ́ kíni, ló mọ̀ jẹ́ ìrọ̀rùn fún gbogbo wa. Ọlọ́run ó sì jẹ́ kí ká máa wà nù ìrọ̀rùn títí ayé ayé ọlá àyíké méjì ọba wa. Ìyàwó bóyá àwọn ustazi wa ẹni ọ̀wọ̀ ẹni àpọ́nlé, wọ́n tún ní àlàyé kékeré kan tàbí ohun tá a mọ̀ ní khulasatul qawl Níbi àwọn ibi tá a ti gbé ọ̀rọ̀ yìí báyìí, ẹ̀kọ́ bá di wípé à ń gbọ́rọ̀ kan wọnú ọ̀rọ̀ kan láì jẹ́ pé kí ni mùdùmùdù ohun tá a fẹ́ rí níbi èyí tá a ti ń bá bọ̀, torí kí àkíkò náà kó tó lọ, a tún ní àwọn àlàyé bíi nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ bíi méjì míì tá a tún mẹ́nu lélẹ́rí rẹ̀. Ṣùgbọ́n bí a ti ń bọ̀ láti bí pé ọ̀rọ̀ oṣù ni, ọ̀rọ̀ kí là ń pè ní ẹlẹ́mọ̀tọ́ọ̀lẹ́, ohun tí ó ṣe kókó níbẹ̀ ń pé ṣé nǹkan kan náà ni wá níbi aróṣù ni kàbí àyàtọ̀ díẹ̀díẹ̀. Bákan náà níbi àwọn kí la fi ń fosùn fi rinlẹ̀ àti kí la fi ń kó ònú oṣù àtàwọn sábàbí tó mú àwọn ìyapa ẹnu tá a máa ń gbọ́ tá a máa ń rí tẹ́lẹ̀, bóyá tí àwọn Sheikh wa bá tún ní gbólóhùn kan tí wọ́n fi kó jọ fún àwa tí a mọ̀rọ̀ gbọ́ tí àyè gbọ́ pípọ̀ ń pé díẹ̀ kan báyìí tí wọ́n bá ti sọ fún wa báyìí àti mọ kódà ó ti tó gbogbo ohun tí wọ́n fi wákàtí 3 fi sọ fún wa, kí Ọlọ́run bá ní san wá ní ẹ̀san olóore.
Alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run ọba wa, bẹ́ẹ̀ náà sì tún kí àwọn ustaz wa, àwọn afa wa. Eléyìí à ń tọ́kẹ́ oníwájú wọn ni, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe ìjárí wọn pẹ́. Gẹ́gẹ́ bí àkópọ̀ ẹ̀rí tí yóò jẹ́ ọ̀rọ̀ ṣókí, nítorí pé àwọn Yorùbá náà wọ́n lọ wọ́n bọ̀ wọ́n ní ṣókí ni ọbẹ̀ oge. Ẹ̀rí ṣókí ẹ̀ ni wípé mùsùlùmí kò tọ́ fún wa wípé kí àwẹ̀ kó kù nǹkan bí ọ̀sẹ̀ 2 ká ti máa sọ wípé ìjọ́ wo la fẹ́ mú àwẹ̀ o. Táwa náà ti gbọ́ wá sí i nísìnyí àti gbọ́dọ̀ mọ̀ wípé tí ìjọ́ wo ni oṣù òkè dà lónìí la máa béèrè.
Masha Allah.
Àwa náà máa mọ̀ pé tó bá ti pé ọjọ́ 29 o, àwa náà mọ̀ wò sánmọ̀, àmọ̀ wa retí bóyá ẹnìkan lè sọ pé òun rí, àbí wọ́n lè sọ láti ìlú kan gbé àwọn ṣe kí ni àwọn róṣù. Tá a bá ti wá rí lẹ́ẹ̀nì, gbogbo wa náà á fara mọ́ pé kí ni o, ó di ìgbà tá a bá fi ọjọ́ kan fi kún ọjọ́ yìí tó bá pé 30 kó tó di pé a mú àwẹ̀. Èkejì ni wípé ǹjẹ́ tí a bá ti gbọ́ tí èèyàn kan ní gbogbo àgbáyé bá ti sọ fún wa pé a oṣù ti yọ o, tó sì jẹ́ ẹni tá fọkàn tán, ǹjẹ́ a lè fọkàn tán rú ẹni bẹ́ẹ̀ ká mú àwẹ̀ àbí ká jáde kó nu àwẹ̀? Àkójọpọ̀ tí bẹ́ẹ̀ ni òun ní pé tí a bá ti ríyàn kan ní gbogbo àgbáyé tó bá ti sọ fún wa pé òun róṣù, gẹ́gẹ́ bá ṣe máa ń rí, àwọn àfáà sọ fún wa pé ìjẹ́rìí èèyàn kan ti tó láti bẹ̀rẹ̀ àwẹ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ parí àwẹ̀ fẹ́ kó nínú Ramadan, ó nídìí pé kó jẹ́ èèyàn méjì àbí kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí eléyìí òun náà nìyẹn tá a tó ní fàágùn. Ẹ̀rí ẹ̀kẹta nípa ikhtilaful matali, wípé àwọn ibi tí àsìkò tó rùn ti ń yọ àbí àsìkò tí òòrùn wọ̀ ó yàtọ̀ síra wọn lérí ilẹ̀ ayé. A ti ṣàlàyé eléyìí náà fúnra wa wípé àwọn àfà ibi tí wọ́n tẹ̀ sí òun náà ni wípé tí ìṣọ̀kan ó fi wà láàrin wa, àyàfi pé ká padà síbi kíni o, ká padà sérí kíni o, ká padà sérí ọ̀rọ̀ nípa dar'ul al-mafsadati al-kubra bil mafsadati as-sughra, ká fi kíni o, ká fi ohun tí ń jẹ́ aburú, ká fi aburú kékeré, ká fi pa aburú ńlá kan tó lè padà ṣẹlẹ̀ sí umma, ká fi parẹ́. Kí la aburú ńlá tó lè padà ṣẹlẹ̀ sí umma? Àìgbọ́ra ẹni yé, aburú ńlá ni jama. Jẹ́ pé aburú ńlá ni kí la fi dínà rẹ̀, òun náà ní pé kí ni òkẹ́nu wá kò ṣe rí pé ọjọ́ báyìí la fẹ́ mú àwẹ̀, pàtàkì jùlọ ní ìgbà tá a bá ti mọ̀ pé òní ni 29, òsì ní sì ni 30. Tá a bá ti dúró lérí bẹ́ẹ̀, wọ́n róṣù, ìyàn kan bá ti róṣù ká tẹ̀lé wọn, wọn ò bá róṣù kí gbogbo wa ká ṣe kí ni ká kà pé 30. Wallahu a'lam.
Tọ́ Ọlọ́run ọba tí ó nẹ̀sán kó bá wa san wọ́n ní ẹ̀san olóore lórí wípé káwa mùsùlùmí ká lè ní àkólé kan síbi ẹ̀sìn wa, torí ńgbà míì a máa gba ó gbalẹ̀ tá a máa pín àwọn kànáńdà kiri, tó bá yẹ lérí àníyàn ìgbìyànjú ni ó sì dá, àmọ́ kó má jẹ́ wípé lérí àníyàn pé kódà Ramadan tí àtàwánú ẹ̀ yìí báyìí kọ́nà kó gbà ní ìjọsìn fún wa. Wàláyé ní ọjọ́ ọ̀sẹ̀ mo wà láyè kan tí ìmáàmù kan tí wọ́n ń bi lọ́rọ̀, tí wọ́n ń bi pé ìgbà wo lásámú, ó ní ásámú yìí ṣèjọ́ ọ̀sẹ̀, ń pé lẹ́ndì lásámú. Bó ṣe sọ fún wọn nìyẹn tí wọ́n bá wa láyè náà láfi wá ń bi ìmáàmù pé kí lọ ní pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bó o bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti gbọ́n pé wọn àròsùn ni, ẹ ti rí ẹ̀rí kan pé kàbẹ́yìn náà ti bọ́ sí, ẹ ti wò ó, ẹ ti rí pé ẹ̀rí ni, ẹ wá wò ó. Àṣé ohun tá à ń sọ fún ìmáàmù yẹn ní ìjọ náà, àṣé wọn fi wá rọ́ṣù.
Pé táàfi wá bẹ̀rẹ̀ sọ̀látù tàràwí ní ọjọ́ ọ̀sẹ̀ yẹn, ohun tá a bẹ̀rẹ̀ yìí, òun ti ń sọ fáwọn mùsùlùmí pé Monday ni. Ẹ wò bọ́lá òun ṣe wá ṣe. Ohun tá à ń sọ nìyẹn pé ìgbìyànjú wà fáwọn mùsùlùmí tá a bá ti ń gbà ti ń sọ̀kalẹ̀ ayọ̀ níbi oṣù Ṣàbán, gbogbo wa kójú wa kó máa ṣe kí ni, kó máa wà lókè. Gbogbo wa ká máa wà lókè, ká máa béèrè. Ọlọ́run sọ àwọn èèyàn lẹ́san. Kódà àwọn ọ̀nà jíjìn ni wọ́n máa pè, wọ́n máa pè, wọ́n máa pọ̀ wọn ìmáàmù ńláńlá pé bàbá ìmáàmù, báwo ni, báwo lẹ ṣe gbọ́ sí, báwo lẹ ṣe gbọ́ sí? Bó ṣe yẹ kí mùsùlùmí ṣe wà nìyẹn. Nígbà tá a fẹ́ sọdún gangan, bẹ́ẹ̀ ló yẹ ká wà wípé kí ẹ má sọ wípé mo ti sọ, mo ti sọ ni, kì í ṣẹ̀ṣẹ̀ Ànábì Muhammad o. Tó ń gbà Ànábì sọ̀rọ̀ sálàm ó ní wà á fìtírú líro òyàtì. Tẹ́ ẹ bá fẹ́ sọdún gangan o, nígbà tẹ́ ẹ bá rọ́ṣù, ẹ ṣe kí ni, ẹ sọdún. Tẹ́ ẹ bá wá rọ́ṣù, ọ̀ka Ramadana tí ẹ ń ka ẹ kà ní ó pé kí ni, ní ó pé ọgbà. Jẹ́ àwa mùsùlùmí, ẹ̀sìn wa ó wà lórí pé kí ni, ká sora wa mọ́ ohun tí ń jẹ́ oore tí ń bẹ níbi kí ni, oṣù. Tá a bá sì wá róṣù yẹn, ẹ wo ohun tá ànábì gbé kalẹ̀ fún wa lẹ́sìn, ẹ wo súnà rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ní ká ṣàdúrà wípé oṣù kan tá a fẹ́ lò yẹn o, ká lò pẹ̀lú àlàáfíà, ká lò pẹ̀lú ìfàyàbalẹ̀, ká lò pẹ̀lú ìgbàgbọ́, ká lò pẹ̀lú kí ni, ohun tí ń jẹ́ ìdẹ̀ra lọ́dọ̀ Ọlọ́run. Pé ó ṣe kókó ká mọ̀ òfin ẹ̀sìn wa. Jẹ́gbọ́n ata jẹ́ mùsùlùmí, ká mọ̀ pé òfin ẹ̀sìn wa, nígbà tí wọ́n bá ti ń bi wá ń pé àgbàwo la wẹ́ o, àmọ́ ní insha Allah, tá a bá róṣù o, àgbàwẹ̀ níjọba yìí. Tá a bá róṣù o, á ṣe kí ni, àgbàwẹ̀ níjọba yìí. Àwọn tá a jẹ́ mùsùlùmí táwọn wò wá ní gbogbo àyíká ìta àgbẹ̀ ń wò wá, tán bá bi wá ń pé ọdún tí ń bọ̀ o, ìgbà wo la sọdún? Àmọ́ ní tá a bá róṣù o, á sọdún ní kíni, ìjọba yìí. Ṣùgbọ́n tá a bá róṣù o, á padà pé àwẹ̀ tá a wá ṣe kíni, tá a sọdún ní ìjọba yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn Sheikh wa Shakir wọ́n ṣe fún wa ní lálàyé nípa ohun tí ń jẹ́ ọ̀rọ̀ àrósù kàbí àrósù, kó lè máa jẹ́ àǹfààní, kó máa jẹ́ fáàrí fáwa mùsùlùmí. Kódà mùsùlùmí mi apá máa sọ pé òun tẹ̀yìn mọ ohun tí wọ́n fa àwa ẹnu tó àyíkò náà ni àwọn tọ̀hún tí wọ́n ti sọ ẹ̀sìn tó àyíṣẹ́ sí kàlẹ́ndà o, ń gbé bẹ̀sẹ̀ December náà ni a ṣe tàkọ́kọ́ Ẹ̀ pèmí náà ni kì í yẹ, kì í yẹ hùn tí wa Ọlọ́run gbé wa, Anabi sallallahu alayhi wa sallam ó gbé wa síbi pé ẹ̀sìn bóun ṣe ṣe bẹ́ẹ̀ náà ni káwa náà ṣe, ẹ̀bẹ́ wọn sàhábà ṣe ṣe bẹ́ẹ̀ náà ni káwa náà ṣe.
Kì í yẹ.
Ayọ̀ ni kó máa jẹ́ fún ẹni pé wọ́n ń wòsù, torí ìmọ̀ wòsù gangan mina díìnì wal ìbáàdà ń bẹ nú ẹ̀sìn àti kíni ẹ̀sìn ni tó ń gbé bí ò bá gẹ́sìn ni ànábì òlì máa fòrò àwa tá a jẹ́ mùsùlùmí kí ni súnmù li ru'yati yẹ pé ẹ máa wá, ẹ wá kẹ́ ẹ máa wò ó, ẹ máa wò ó. Bọ́lá wọn bá ní kẹ́ ẹ rí báyìí o lẹ́nu yẹn déédéé, Ọlọ́run ṣe wá lẹ́ni déédéé. Ẹlòmíì ó sọ̀rọ̀ báyìí ní gbogbo olú ó sọ pé ah, tó bá jẹ́ sàmọ́dì ni, sàmọ́dì tó ti ká ní gbogbo ohun tó wà lẹ́nu ẹ̀ kọjá ohun tó dá lẹ́nu òjò oúnjẹ lọ, gbogbo ohun míì tí ń wọnú ẹ̀ báyìí tí ń já lẹ́nu ẹ̀ kèké dáàrọ̀ ni. Ọlọ́run mọ̀ ń ṣe wá bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run mọ̀ ń ṣe wá bẹ́ẹ̀. Yẹn pé òdodo ní ká mọ mùsùlùmí wọn pé ah, lágbègbè ló sọ, Alhamdulillah, àwọn ilé ìfẹ́kọ̀ ni wọn, àmọ́ wọn pọ̀, àmọ́ wọn mọ̀rọ́, àmọ́ wọn mọ jàgídíjàgan, ohun tó bá ti gbé wáyìí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ àwọn sàhábà mọ̀ ṣe gbà lọ́wọ́ àwọn náà nìyẹn. Àwa náà a sì ń gbà lọ́dọ̀ àwọn tí wọ́n ń relé ní Ọlọ́run fáwa náà lórí ọ̀fẹ́ káwa náà ká lè máa wò ó àwọn irinṣẹ́ tá a fi máa wò ó pé ìlú tiwa náà tẹ̀ tó ń kó irinṣẹ́ jáde. Ẹlòmíì kò sí irinṣẹ́, kò sí nǹkan kan, agídí yìí náà ni, kò ní nǹkan kan báyìí tó bẹ́ẹ̀ bá sọ pé tí wọ́n rí àwọn yẹn ṣe wàhálà wọ́n fi rí nǹkan, òun ní irọ́ ni òun tẹ̀ rí. Ọlọ́run kò ṣe wá ní mùsùlùmí òdodo. Àyọ̀mọ̀ ìyá àwọn jùlọ nígbà tá a ti yanjú abala kanú àwọn abala tí Ọlọ́run ní a fẹ́ gbéyẹ̀wò ní ìjókòó wa, èyí tí a máa wá bá lọ nísìnyí, òun náà ni àwọn siyam yawm shak, siyam yawm shak, àwẹ̀ ní ọjọ́ tá a ti mọ̀ ní ọjọ́ iyèméjì. Ẹ wò bí tí àwọn Sheikh ṣe mú wá fún wa yawm shak. Já àwa náà ti mọ̀ pé ọjọ́ kan ń bẹ tẹ́lẹ̀ tí wọ́n ń pè ní ọjọ́ kíni, yawm shak, ọjọ́ iyèméjì. Báwo ló ṣe jẹ́ ọjọ́ iyèméjì gbà? Ṣé ọjọ́ náà ó jẹ́ ọjọ́ Ramadana ni kàbí ní ó jẹ́ ọjọ́ tí ò ní jẹ́jọ́ Ramadana ni? A máa wá fà á, ṣé ìyẹn máa wá gba Ramadana pẹ̀lú iyèméjì ni? Nígbà àmọ́ ń pa Ramadana ló gba ẹgbẹ́ kó súnú àwẹ̀, àì kó súnú àwẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú iyèméjì. Gbogbo ìbádà tá a fẹ́ ṣe a máa ń ṣe pẹ̀lú kíni, ìdánilójú ni. Ìgbà àti wá bá Ramadan, àti wá ń ba lọ, àti wá ń ba lọ, àfi wá débi yawmu shak pé ọ̀la ó jẹ́ àkọ́kọ́ ni, ọ̀la ọ̀lẹ́ á jẹ́ àkọ́kọ́ ni. Ìwọ àwẹ̀ bẹ́ẹ̀ ni, àwẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣé anabi sallallahu alayhi wa sallam ó tún sọ àsọ́lẹ̀ ń pé kí mùsùlùmí tí wọ́n ní tó àwa gbàwẹ̀gbàwẹ̀ ni wá o, á gbà títí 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 á fi tó á máa kónú ọ̀kan bọ́ sínú ọ̀kan ni. Tó yà máa ń gbọ́n pé àwọn nǹkan máa ń gbà wo oṣù 3, ẹ̀yin wọ́n máa gbà léra wọn bẹ́ẹ̀ náà. Ṣé wọn ò ní já sínú yawmu shak ńgbà míì? Ẹ̀yin bàbá láfi ní ká bí àwọn Sheikh wa wípé àwẹ̀ yawmu shak yìí tí à ń sọ yìí ní ọjọ́ tó jẹ́ pé ọjọ́ iyèméjì yìí, ṣé wà àwẹ̀ bẹ́ẹ̀ ń ẹ̀sìn wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ó gbà wá láyè wípé kí ni ká máa bá lọ.
Alhamdulillah, níkẹyìn ìgbà tí a ti yanjú ọ̀kan nínú àwọn tí Ọlọ́run ní kí ó gbé wa jókòó ń bí ní àkókò ọ̀wọ̀ yìí, lẹ́ẹ̀kan sí a kí gbogbo àwọn ẹni wa wọ́n jùlọ tí wọ́n ń wò wá láti ilé. Ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ní gbójú náà lọ́wọ́ yín.
Allahumma amin.
Ẹ̀rí làákàyè táwa náà fi ń bá yín bá bọ̀, Ọlọ́run kó má gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Amin.
Àtàwọn àtẹ̀yìn, ọlọ́mọṣẹ́ ìjà pàdé nínú àlùjánnà.
Allahumma amin.
A rí i pé ẹ̀sìn wa dá lérí ṣe má ṣe. Ẹ̀sìn Ọlọ́run ọba ó dá lérí kí ni o ṣe. Tọ́lọ́run bá pa wá láṣẹ ń pé ká ṣe, ọ̀ranyàn ní pé ká ṣe. Tọ́lọ́run bá sì ní ká fi í lẹ̀, kò bá jẹ́ pé òun náà ló sọ fún wa lẹ́ẹ̀kan náà ni àbúgbẹnu Ànábì wa Muhammad fi sọ fún wa, a gbọ́dọ̀ gbìyànjú ká fi í lẹ̀. Eléyìí náà ló fà á tó jẹ́ pé àwọn àfáà ní kí ní ń jẹ́ yawmu shak, ọjọ́ òní ń jẹ́ bẹ́ẹ̀, ń gbé ọjọ́ iyèméjì. Àwọn ará ló ti mọ̀ wọ́n gbé wọ́n tún ní ọjọ́ kan tó ń jẹ́ ọjọ́ iyèméjì, ọjọ́ wo lẹ tún pè bẹ́ẹ̀? Àmọ́jọ́ Àràfá, àmọ́jọ́ ọdún àwẹ̀, bẹ́ẹ̀ náà ni àmọ́jọ́ Aṣúra. Àwọn ọjọ́ yìí àti mọ́ gbọ́ àwọn ọjọ́ yìí, àmọ́ ọjọ́ òní ń jẹ́ ọjọ́ iyèméjì, yawmu shak? Àwọn àfáà ní ọjọ́ tí ń jẹ́ ọjọ́ iyèméjì, òun náà ni ọjọ́ ìjọ tí oṣù Ṣàbáànù pé 30, ní ìgbà tí a bá rí ẹ̀rí kan pàtó tó fi ẹsẹ̀ múlẹ̀ fún wa pé Ramadan bẹ̀rẹ̀ ńjọ́ náà. Kí lẹ̀rí ta gbọ́dọ̀ rí? Ẹ̀rí ta gbọ́dọ̀ rí tí ṣẹ̀ríà sọ pé àárí, òun náà ní kíni? Òun náà ní pé ká róṣù, gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé tẹ́lẹ̀. Ǹjẹ́ pé tá a bá róṣù, àwa rí pé sánmà, ẹ mọ̀ pé tó bá jẹ́ pé a rí oṣù sánmà mọ́ tí nǹkan kan ò sí sánmà, gẹ́gẹ́ bí kùrukùru kan ò sí sánmà, ìràwọ̀ kan ò sí, ẹ̀ṣújò kan ò sí sánmà tó bo kíni o, tó bo òṣùpá mọ́lẹ̀, tá a bá róṣù, a ti mọ̀ pé oṣù ò jáde. Ǹjẹ́ pé ìjọ tí ó tẹ̀lé ni a ti mọ̀ pé kò sáwẹ̀. Àmọ́ ìgbà míì wà tó jẹ́ pé ẹ̀ṣújò ó bo kíni, yóò bo ìràwọ̀, yóò bo kíni, yóò bo òṣùpá mọ́lẹ̀, àní rí. Èyí yòówù tó lè jẹ́ nínú méjèèjì, ohun tó dá wa lójú ni pé ààrí ẹ̀rí kan pàtó tó fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún wa ń gbé kíni o, ọjọ́ yìí a gbọ́dọ̀ ṣe kíni o, a gbọ́dọ̀ gba àwẹ̀ lọ́jọ́ yìí. Jẹ́ pé mùsùlùmí tí bá ń gbẹ̀wẹ̀ lọ́jọ́ yẹn, yóò wà lérí, yóò wà bẹ́yìn, yóò wà ní kíni o, yóò wà nínú ṣak, yóò wà nínú iyèméjì ń pé ṣé àwẹ̀ tí mo sì ń gbà yìí, ṣé Ramadana ni mò ń gbà ni àbí àwẹ̀ ẹjọ́ kẹyìn nínú Ṣàbáàn? Ẹ̀rí eléyìí tá bá wo nínú ṣẹ̀ríà Islam, wọ́n ní kí ni ìdájọ́ rẹ̀? Ìdájọ́ ẹ̀ náà ni haram ni o. Ẹ̀rí, haram ni, èèwọ̀ ní pé kí mùsùlùmí kó gba àwẹ̀ ọjọ́ yìí. Èèyàn kan péré náà ni ọba mi àlékè ọlá yọ̀ọ̀dá fún kó lè gbàwẹ̀ lọ́jọ́ yìí. Talẹ́ni náà? Òun náà lẹni tó ṣe wípé ń ti máa ń gbàwẹ̀ kan tẹ́lẹ̀, bóyá máa ń gbàwẹ̀ lundi jeudi, ó wá jẹ́ pé ọjọ́ yẹn bọ́ sí lundi àbó bọ́ sí jeudi, tó bá gbàwẹ̀ yẹn lérí pé ń gbàwẹ̀ lundi jeudi rẹ̀, kò sí láì fi ń bẹ̀, gẹ́gẹ́ báwọn àwọn apá kan náà àfa ṣe sọ. Nítorí àwọn apá kan àwọn àfa sọ pé rárá o, kò tẹ̀ gbọ́dọ̀ gbá rárá ni.
Masha Allah.
Ẹ̀rí kò sì gbọ́dọ̀ gbá rárá ni, kì í kàn ṣe pé wọ́n kàn wọnú atẹ́gùn lásán tán fi sọ̀rọ̀. Nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam kákọ́ lọ bí alukur'an, Ọlọ́run sọ fún gé faman shahida minkumu shahra falyasum. Anabi ní ẹni tó bá rí oṣù nínú yín kó gba àwẹ̀. Àwọn àfáà ní hadha lam yashhad shahr wa samahu fahuwa mu'tadin li hududillah, wípé ẹni tó ṣe pé ó gba kò róṣù ó sì gba àwẹ̀ ẹni, ó ṣe kí ni o, ó tàpá sófin Ọlọ́run ọba ni, ó kọjá àlà ni.
Allahu akbar.
Nítorí pé Ọlọ́run bàbá àlekè ọlá ó ti fi àlà sí pé ibi báyìí ni, tẹ́ bá ti róṣù ẹ gbàwẹ̀, tẹ́ ẹ bá róṣù ńkọ́ ẹ farabalẹ̀, tó bá ti di ìjọ àkọ́kọ́ ní Ramadan yẹn pé àkàjọ kan fi kún Ṣàbán, ẹ wàá gba ọjọ́ àkọ́kọ́ ní Ramadan. Ẹ̀rí àkọ́kọ́ nìyẹn táwọn afáfi sọ pé a gbọ́dọ̀ gbà rárá, èèwọ̀ ni. Ẹ̀rí kejì òun náà ni pé nínú sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam náà hadith anabi ní la taqdumu Ramadan bi sawmi yawmin wala yawmayn illa rajulun kana yasumu sawman falyasum.
La tuqaddimu.
Ẹ̀rí anabi ní ẹ gbọ́dọ̀ ṣe kíni o, ẹ gbọ́dọ̀ ṣe kíni o, la tuqaddimu Ramadan, ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ ọjọ́ kan àbí ijọ́ méjì síwájú Ramadan, èèwọ̀ ni. Anabi wáyọ àwọn kan kó ẹ̀rí níkẹyìn gbàtà anabi gbé wá ní odidi, ó wáyọ àwọn kan kó pé ẹ̀yin tí yín sábà ń pè ẹ ti máa ń gba àwẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin lè gbà á. Anabi ní àyàfi arákùnrin kan tó ṣe pé ń ti máa ń gba àwẹ̀ kan tẹ́lẹ̀ Tí àwẹ̀ náà wá bọ́ sí ọjọ́ kíni o, ọjọ́ tí a mọ̀ sí yawmu shaki yẹn, irú ẹni bẹ́ẹ̀ ó lè ṣe kíni o, ó lè gbà á. Ọ̀kan nínú àwọn ẹ̀rí nìyẹn tọ́yìn bí hadith Abu Huraira radiyallahu anhu ni. Hadith mi wá wá tó jẹ́ pé òun tiẹ̀ ó tẹ̀ wá lọ gédégbé ni. Hadith ọ̀kan nínú àwọn tábìrin tí ń jẹ́ Sila ibn Zufar rahmatullahi alayhi, ó ní kunna inda Ammar ibn Yasar. Ó ní àwọn ń bẹ lọ́dọ̀ ọ̀kan náà sahaba tí a mọ̀ sí tari Ammar ọmọ Yasar ni wọ́n á gbé ẹran, wọ́n gbé ẹran kan tó yẹ pé wọ́n ti yan, wọ́n yan dáadáa tí ata tó, wọ́n á gbé dé. Lẹ́nìkọ̀ọ̀kan débẹ̀ ló bẹ̀ sí ṣe kí ni o, lẹ́nìkọ̀ọ̀kan débẹ̀ ní ń bu tiẹ̀ ní jẹ, ẹnìkọ̀ọ̀kan débẹ̀ ń bu tiẹ̀ ní jẹ. Arákùnrin kan á wà ń bẹ̀ tó jẹ́ pé ó kàn ń pé kí òun bu tiẹ̀ kó jẹ, ló bá ní inni sa'im. Ọjọ́ yìí sì wá ń jẹ́ ọjọ́ kí ni o, yawmu shakku yìí. Ammar ibn Yasar radiyallahu anhu wá ní kí ni o, man sama yawma alladhi yashukku bihi an-nas faqad asa Abal Qasim. Ó wá ní kí ni, ẹnikẹ́ni tó ṣe wípé ó ń gba àwẹ̀ ní ọjọ́ táwọn èèyàn ń ṣe iyèméjì pé ṣọ́jọ́ yìí àkọ́kọ́ Ramadana ni, ṣọ́jọ́ yìí inú Ṣàbán, ìkẹyìn Ṣàbán ni, táwọn èèyàn ń ṣe iyèméjì lọ́jọ́ náà, ẹni tó bá gba àwẹ̀ níjọ́ náà ó ti ṣe kí ni o, ó ti tàpá sófin kí ni o, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sì sọ fún akẹ́kọ̀ọ́ man ya'si Allah wa rasulahu, ẹnikẹ́ni tó ṣe kí ni o, tó tako òfin Ọlọ́run ọba, tó sì tako ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kí ni o, ó ti ṣe faqad dalla dalalan mubina, irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kí ni o, ó ti sọnù, ó ti lọ, ó ti sọnù gan. Ìyẹn pé gbogbo eléyìí ń fi hàn wá pé èèwọ̀ ni, kò tọ́ sẹ́mi àti yín pé ká ṣe kí ni o, ká gbàwẹ̀ nírú ọjọ́ yìí. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ṣe kí ni o, kó má ṣe fún wa ní àgbọ́yé ẹ̀sìn wájú báyìí lọ. Ẹ̀dí ní díẹ̀ ní ohun tí èmi lè ṣe ní àlàyé lérí ọ̀rọ̀ yẹn. Tí nǹkan kan bá tún kù, àwọn àfa àwọn aṣẹ́kọ̀ wa wọ́n máa ṣe kí ni o, wọ́n máa ṣe àlékún rẹ̀ fún wa.
Jazakumullahu khayran wa ahsanallahu ilaykum wa fataha Allahu alaykum. Kí ọba wa Allah subhanahu wa ta'ala kó má sábà wa san àwọn sheikh wa ní ẹ̀san olóore. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n mú wá fún wa, wọ́n kó wá pẹ̀lú àwọn ohun tí ń jẹ́ ẹ̀rí nínú tírà Ọlọ́run àti nínú sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Pípé òjò tá a bá ti mọ̀ ní yawmu shak, ló fi jẹ́ pé báwo ẹ bá ti súnmọ́ gangan gangan ẹ̀gbẹ́ látòkè àwọn ní hadith wọn pé ìzàtọ́sọ̀fà Ṣàbán, tí Ṣàbán bá ti pín sí méjì, ẹ̀rí làwọn olùmọ̀ ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń bọ̀ gbẹ̀tàlẹ́ni tó lè máa gbàwẹ̀, ẹni tó bá jẹ́ tí inú làádà inú àádà tiẹ̀ ní sábà máa ń ṣe kíni, ẹ máa ń gbàwẹ̀ ni. Kí mùsùlùmí kó máa fi àwẹ̀ fi pàdé kíni, fi pàdé àwẹ̀ Ramadan. Òun ló fi jẹ́ ìdùnnú, ló fi jẹ́ pé mùsùlùmí gangan ló mọ̀ pé òun palẹ̀ mọ́ bọ̀ fún àwẹ̀ míì, pé òun fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ tuntun tó jẹ́ àwẹ̀ ọ̀ranyàn, ẹ̀rí òun náà ní ọ̀fà. Kódà ìmáàmù wa tá a mọ̀ ní àfáàwà al-Bukhari, kí Ọlọ́run bá kí kó bá wa kí, nígbà tó gbé ọ̀rọ̀ báàbù lókè tẹ́lẹ̀ tá à ń bàbọ̀ nípa ọ̀rọ̀ rúyà nígbà afẹ́ róṣù nínú bákan náà ló ṣe sáré àdìsí rí àìsí bákan náà ló kópa bọ̀, ó ní idha ra'aytumul hilal, tẹ́ ẹ bá ti róṣù kẹ́ ẹ gbàwẹ̀, ó ní fasumu, ó ní wa idha ra'aytumuhu fa aftiru, tẹ́ ẹ bá sì róṣù bákan náà kẹ́ sọdún. Wa qala Silatu an Ammar, ọ̀rọ̀ athar Ammar tó á mú wá fún wa tẹ́lẹ̀, àwa sọ wípé kí ni man sama yawma shak, ẹnikẹ́ni tó bá gbàwẹ̀ ẹ̀rí níjọ́ tí ń jẹ́ gbé jẹ́ iyèméjì, ìjọ iyèméjì táyì fi gbàwẹ̀ yẹn, tá fi máa retí pé ọ̀la ni Ramadan ni, kọ̀líjọ́ la ni, tí ń jẹ́ ọjọ́ iyèméjì yẹn, ànábì ní ẹni tó bá ti gbàwẹ̀ níjọ́ yẹn faqad asa Abal Qasim yẹn, pé àmàlù sọ yẹn pé ẹni tó bá lọ gbàwẹ̀ ọjọ́ yẹn, bàdà yẹn bá jẹ́ wọlé lọ gbàwẹ̀ yẹn, yẹn pé o ti ṣe ànábì o, Ọlọ́run ò lè sọ wálé ní tí ó ṣe ànábì yẹn, pé gbogbo ẹni tó bá ṣe kásì ànábì ṣe ohun tó rọrùn. Wa man ya'si Allaha wa rasulahu, ẹgbẹ́ bá ṣe mú wa, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe Ọlọ́run tí ń ṣe ànábì, faqad dalla dalalan mubina, ó tọ̀ òun yẹn, òun mọ̀ òká ní pé òun ṣe bàdà ni, ẹ̀sìn lòun ṣe ẹ̀rí Al-Qur'an níbi kí dalla dalalan mubina, ẹni tá bá ń wọ ẹni tó sọnù tó sì tí ìsọnù yẹn sì hà ló mọ̀ jẹ́ ọ̀kanu wa, kẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. Òun náà ni hadith tó mú wá fún pé la tuqaddimu Ramadan biyawm wala biyawmayn, tó bá ti gbé Ramadan ti súnmọ́ fún ara ẹni sinmi, pàtàkì tó bá jẹ́ pé ó ti ń kù dẹ̀dẹ̀ ẹjọ́ méjì, ó ti ń kù dẹ̀dẹ̀ ẹjọ́ méjì bẹ́ẹ̀ síjọ́ kan, ẹ fi àwọn ọjọ́ tó kù náà fi ṣe kíni, fi máa jẹun, kó pàdé Ramadan pẹ̀lú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, pé kò ń bà wá nú àwọn tí ó ṣe kíni tí ó tún ṣe anabi sallallahu alayhi wa sallam. Yẹn pé àwọn nípa yawmu shak ẹ òun náà níjọ́ tó yẹ pé ìjọ tí ní ó jẹ́ Ramadan ni kò lè padà jẹ́ Ramadan ni ó jẹ́ ìparí yẹn pátápátá yẹn, àwọn ọjọ́ kẹyìn yẹn òun náà ń pè ní yawmu shak. Wọ́n sì ní àwẹ̀ ọjọ́ yẹn o, anabi sallallahu alayhi wa sallam ó ní káwa mùsùlùmí ká fi ilẹ̀ ká lè pàdé oṣù Ramadan, tó ń pé ohun tá a fẹ́ ní a fẹ́ gbà náà òun náà ní retí wa níwájú, ń retí wa ọ̀hún yẹn ló tó wá ń retí wa níwájú ní ohun tí a bá ti ń gbà báyìí tí ládàá wọ́n tó máa ṣe kíni tó máa fẹ̀ sí. Jẹ́ abara àlàyé tí ní ó máa jẹ́ èyí tó máa jẹ́ èyí tá a ṣàlàyé kó tó di pé a lọ síbi tìkẹyìn nìyẹn. Èyí tá a tún fẹ́ yanjú ní ìjọ òkú wa yìí kó tó di pé àwọn Sheikh wọn máa wá lọ, àwọn náà ni tí ń jẹ́ mas'alatu tabyiti niyya, ọ̀wọ̀ ẹ̀sìn tí tó lọ́mọ́ wípé a fẹ́ gbàwẹ̀, a máa ń ní àníyàn yẹn síwájú kó tó di wípé àwẹ̀ yóò sọ̀kalẹ̀ ni pé a sùn tàníyàn tàníyàn ni, tàbí nígbà wo ni ohun tó bá ti jẹ́ àwẹ̀ ọ̀ranyàn, ìgbà wo ni a máa mú àníyàn wá? Ẹ̀rùn tó bá ti jẹ́ àníyàn, gbogbo àná ti mọ̀ tẹ́lẹ̀ wípé Islam wa yìí lé hadith Umar ọmọ Khattab radiyallahu anhu, hadith yìí báyìí tu'tabar qa'ida min qawa'id ad-din. Ẹ̀rí hadith Umar yẹn hadith ńlá ni tí gbogbo náà ta mọ̀, kódà gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn bàbá wa náà ni wọ́n kà. Àwọn ẹlòmíì àmọ́ ní àníyàtò qabla al-amal, gbogbo wọn náà ni wọ́n ké hadith yìí. Hadith Umar ọmọ Khattab tá ànábì sallallahu alaihi wasallam sọ pé kí ni innamal a'malu binniyat, gbogbo sẹ́tà àwọn mùsùlùmí bá fẹ́ ṣe a máa ń ṣe lérí àníyàn ni. Àwẹ̀ la fẹ́ gbà ní aláti lè ní àníyàn, ìwọ̀n la fẹ́ kí ni aláti lè ní àníyàn, a fẹ́ yọ zaka ni àní àníyàn, a fẹ́ ṣe Hajj ní àní àníyàn, gbogbo sẹ́tà a fẹ́ ṣe o a gbọ́dọ̀ ní àníyàn. Àníyàn yìí báwo la máa wá ṣe é gbà? Òun ni kí ká má jẹ́ kí ọ̀hún tá ànábì ò gbé wọnú ẹ̀ kó ká má gbé wọnú rẹ̀, ká má jẹ́ kí ká gbé ohun tẹ́sán ò gbé wá, ká má gbé sínú ìta mọ̀ ní albida. Ṣùgbọ́n ìyẹn máa ń ní àníyàn pé mo fẹ́ ṣe nǹkan báyìí o, wọ́n Ọlọ́run báwo mo ti ní àníyàn pé mo fẹ́ ṣe nǹkan báyìí o. Jẹ́ ẹ̀sìn wa ó ní ó pè wá síbi àníyàn. Jẹ́ gbogbo ẹni tó wá fi wá gbàwẹ̀ kàbí ó fẹ́ kírun tí ò wá ní àníyàn yẹn, àìmá ní àníyàn yẹn gangan, iṣẹ́ náà ò lè ṣe kí ni, ò lè wọlé. Tó fi jẹ́ pé a gbọ́dọ̀ ní àníyàn. Wa tu'tabaru niyyatu sawm Ramadan min al-layl. Tí a bá fẹ́ ní àníyàn nígbà a fẹ́ kó sínú oṣù Ramadan, ẹ̀ ń pé àti òru, hadith kan wáyé pé àti òru láláàwọ̀ ó ti ṣe kí ni, ló ti ní àníyàn pé àwẹ̀ ọ̀la làwẹ̀ bẹ̀rẹ̀, mo ti ní àníyàn náà ní pé tó mo ti kó sínú oṣù Ramadan, bí ilẹ̀ bá ti mọ́ mímọ́ gbàwẹ̀ fún Ọlọ́run ọba ni. Òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ó ní la siyama liman lam yujmi siyama min al-layl. Anabi sallallahu alayhi wa sallam ó ní tí o bá ti kó àníyàn jọ nígbà mo fẹ́ gbàwẹ̀ ọ̀ranyàn látòru, Anabi ní la siyama la, ó tọ̀ wọn ò lè ní kíni, kò lè ní àwẹ̀. Ẹ̀ pé àníyàn yẹn ó ṣe kókó kó tó di wípé a máa wá jẹun, kó tó di pé ilẹ̀ ó máa pé a ti gbọ́ ti náníyàn yẹn látòru. Hadith kan wáyé bẹ́ẹ̀. Àwọn olùmọ̀ gẹ́gẹ́ bí tí bàbá wa Muhammad Salih Al-Uthaymin bó ṣe mú wánu tíra rẹ̀, ó ní wal afdal an takuna niyyatu muqaranatan bil amal. Èyí tó fi ní ọlá jù wípé iṣẹ́ tá a fẹ́ máa ṣe kí àníyàn yìí kó máa ṣe kí ni, kó máa ṣe pẹ̀kípẹ̀kí rẹ̀. Níbòmíì ẹ̀ ń gbé hadith tá a kà tẹ́lẹ̀ yẹn, òun túmọ̀ ń pé kí ni, pé ohun tó bá ti jẹ́ shart, ash-shartu yasbiqu al-mashrut. Ohun tó bá yẹ pé májẹ̀mú ni, ẹ̀ ń pé májẹ̀mú ni àníyàn, àníyàn gbọ́dọ̀ síwájú àwẹ̀ tá a fẹ́ ṣe kí ni, tá a fẹ́ gbà. Ẹ̀rí nígbà tí Sheikh wa mọ̀ wọn àlàyé yẹn wá tí mu wá títí, ó wá ní tí àníyàn bá tó wá ṣe pẹ̀kípẹ̀kí àkíkò tá a fẹ́ bẹ̀rẹ̀ kínní náà, ó ní ó tún fi dáa jùlọ. Ẹ̀gbẹ́ an takuna niyya qabla tulu'i madha, qabla tulu'i al-fajr. Ẹ̀gbẹ́ lákìkò tá a fẹ́ jẹun, àkíkò tá a fẹ́ jẹun, ká ní àníyàn pé Ramadan náà ti bẹ̀rẹ̀ o, a fẹ́ bẹ̀rẹ̀ oṣù Ramadan. Gẹ́gẹ́ bí tí hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam Muslim wa pé man lam yubayyit as-siyama qabla tulu'i al-fajr fala siyama lahu. Pé ẹwù Islam mo ṣe fẹ́ fẹ́ ìdẹ̀kùn dáadáa, gbogbo ẹnikẹ́ni tí kò bá tilẹ̀ ní àníyàn àwẹ̀ ọ̀ranyàn tó fẹ́ gbà qabla tulu'i al-fajr, kó tó di pé alfajr yóò ṣe kí ni, alfajr rí pé àwẹ̀ dúró pé kò náníyàn títí alfajr yọ, a mọ̀ pé olùtọ̀hún yẹn fala siyama lahu, kò lè ní àníyàn. Ẹ wo dáadáa, ẹ pé Islam ó gbà wá láyé rẹ̀, pé ó bá wù yẹn o látòwú Àti róṣù lẹ́ẹ̀kan náà, ó ti náà ní ẹlẹ́ẹ̀kan náà pé tó máa dàlá o, mo ti kó sínú oṣù Ramadan o, Ọlọ́run má jẹ́ rí ìdíwọ́ o, àwẹ̀ Ramadan náà ti dọ̀rọ̀ yẹn fún mi, ń ṣe gbábẹ̀ títí àwẹ̀ òfin ṣe kíni, àwẹ̀ òfin dé àti àrùn oṣù mi kàbí àwẹ̀ ń pè. Bí òbí wá rí àníyàn yẹn, kò ní àníyàn yẹn láti òru, ǹjẹ́ ní àkíkò tá a mọ̀ ní àkíkò sòhó tá a fẹ́ jẹ sàrì ló padà ní àníyàn tó gbogbo ṣé tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ dádúró lé kíni àníyàn dáadáa. Ẹ̀ pé àwẹ̀ ọ̀ranyàn ó fi lè máa yàtọ̀ sí àwẹ̀ kíni, àwẹ̀ sunna tó ṣe ká ní pé ẹ̀sìn gbà wọlé pé ìyẹn lè ní àníyàn nígbà tí ilẹ̀ bá ti wá má ẹ tí èèyàn bá ti kọlu àwọn nǹkan tí ń ba àwẹ̀ jẹ́. Àmọ́ ohun tó bá ti lè jẹ́ àwẹ̀ ọ̀ranyàn, a gbọ́dọ̀ ní ohun tí ń jẹ́ tabyit niyya, á ti jẹ́ kí àníyàn wa kó síwájú. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, gbogbo wa tá a ti ní àníyàn tá a fi kó sínú oṣù Ramadan, Ọlọ́run bá a ṣe wá bẹ̀rẹ̀ pẹ̀lú àníyàn, àníyàn wa tá a fi bẹ̀rẹ̀ náà, àníyàn wa náà ní ká fi parí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run má jẹ́ á kú sójú ọ̀nà, Ọlọ́run má jẹ́ kí àárẹ̀ ẹbú kó gbàwẹ̀ lọ́wọ́ wa, Ọlọ́run má jẹ́ á rí wàhálà Abú tí ó dáwẹ̀ wa dúró, Ọlọ́run má jẹ́ á rí ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ àlàyé yìí á tún gbọ́ èyí tó dùn jù bẹ́ẹ̀ lọ níbi ọ̀wọ́ àníyàn agbọ̀lẹ́nu àwọn sáàzì wa tí wọ́n tún máa tàmálẹ̀ sí wa pé gbogbo àwa mùsùlùmí, Ọlọ́run má ṣe wá ní aláṣẹdànù, a máa ní àníyàn lérí ohun tá a fẹ́ ṣe, àníyàn wa bí ti ẹ̀sìn ní ká ṣe é sí bẹ́ẹ̀ náà ní ká máa ṣe. Èyí tá a bá ń ṣe tá a bá ń gbó yàtọ̀ sí ti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni ká yọ kó tó ń pé mahalu níyà alqalb, gbogbo wa náà mọ̀ bí tá a gbé máa ní àníyàn sí, kí ṣe ká máa fi máa ràn yàn kiri, kí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó má sábà wa san àwọn ustaz wa ní ẹ̀san olóore. Bismillah.
Alhamdulillah, gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀ láti ẹ̀yìn wá, òun náà ni wípé ọ̀rọ̀ nípa àníyàn tí a máa ń dà kó tó di pé a mú àwẹ̀, òun náà ni ohun tí yóò fẹ́ máa kàn báyìí. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe ìṣẹ̀lẹ̀ yìí náà ní rọrùn fún wa, kó gba ìjọsìn wa lọ́wọ́ wa, kó sì gbàdúrà wa nú oṣù náà, kó kẹ́ wa ní kíkẹ́ ti ilé ayé, kó sì kẹ́ wa ní kíkẹ́ tàlkìyàmà. Jàmá, ọ̀rọ̀ nípa àníyàn, àkíyèsí kékeré kan lèmi fẹ́ pera wa sí, nítorí pé ìdájọ́ rẹ̀ àti gbọ́ lẹ́tẹ̀nà àwọn àfa wa, a sì gbọ́ ẹ̀rí lérí rẹ̀ tí ànábì sọ fún wa yìí pé ẹni tí ò bá ti dàníyàn, irú ẹni bẹ́ẹ̀ kò ní àwẹ̀ o, jẹ́ gbọ́kàn fi panú lásán ni o. Bẹ́ẹ̀ náà kan náà, àwẹ̀ tó bá jẹ́ ọ̀ranyàn la máa ń ṣe kí ni ló jẹ́ ọ̀ranyàn fún wa pé ká dàníyàn látòru mọ́júmọ́. Tó bá jẹ́ pé àwẹ̀ súnà ni, kódà èèyàn lè má dàníyàn rẹ̀ tẹ́lẹ̀, kó jẹ́ pé bí ò bá rí nǹkan kan jẹ láàárọ̀, kó sáà ti ní mò ń gbàwẹ̀ lọ, gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ sànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Nínú rẹ̀ náà ni wípé ó yẹ pé ká mọ̀ wípé àníyàn tá fẹ́ dà yìí kì í ṣe nàwéètù o. Ẹ̀rí, nítorí pé nígbà tí Ramadan fẹ́ bẹ̀rẹ̀ yìí nísìn, Alhamdulillah, àwùjọ wa ń sàn lọ́la ni. Tẹ́lẹ̀ tí ìmáàmù bá ti kí aṣáájú bù ṣe, wọ́n bá ní tọ́ ẹ jẹ́ dàníyàn àwẹ̀ o, ẹ wá gbọ́ nàwéètù siyama Ramadana tisna wa ishirina aw thalathina yawman, wọ́n wá sọ lọ rẹpẹtẹ bẹ́ẹ̀. Subhanallah, eléyàn kọ́ làníyàn o. Àwọn àfa sọ fún wa pé wọ́n ti ń jẹ́ àníyàn, òun náà ní pé ká rò ó lọ́kàn wa ń gbé kí ni o, mo fẹ́ gba àwẹ̀ ní òní ní ọ̀la tí ń bọ̀ yìí. Ǹjẹ́ pé tó bá yá ń pé ẹ̀yin ìṣá ìlà tí ń dàníyàn pé inshallah tí ń bá ti jí o, mi ń jẹ sàrè, mi sì gba àwẹ̀. Tó bá sì jẹ́ pé àti dàníyàn bẹ́ẹ̀, nígbà tá a bá ń jẹ sàrè wa, ká máa rò ó sọ́kàn pé mo fẹ́ ṣe kí ni o, mo fẹ́ gba àwẹ̀. Nítorí pé nígbà tí yẹn lánìyàn tó gbèrò ń pò ń fẹ́ lọ́jà, kò ní kọ́ bọ́ sẹ́nu ọ̀nà kó ní tọ́ mo gbèrò ń gé mo fẹ́ lọ́jà o, mo fẹ́ ra tìmátì o, mo fẹ́ ra ta o, bẹ́ẹ̀ kọ́ lákùkù sọ. Bẹ́ẹ̀ náà ni ti ń gbé kí ni a fẹ́ ṣe ìjọsìn yìí gan lára, kì í ṣe ohun tá à ń sọ pẹ̀lú ẹnu. Kọ́lá ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìgbàfẹ́ nìkọ̀ọ̀kan wa díẹ̀ ta sọ yìí, ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fún wa, fi súnà òṣùwọ̀n ṣẹ́ rí tàwa àti ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ láti ilé. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀.
Tó adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí níbẹ̀rẹ̀, òun náà sì ni ó ní ọpẹ́ títí ayé ayé. Ọpẹ́ tiwa àwa lámọ̀gbà tí a wá, àwa náà kò sí bá a ṣe lè pẹ́ tó, Ọlọ́run ló mọ̀gbà tí a lọ, ṣùgbọ́n bá a bá lọ, àwọn tó tún máa dúpẹ́ fún Ọlọ́run ọba wọn tún máa ṣẹ́kù. Ọpẹ́ tá a wá dún fún Ọlọ́run ọba yìí lórí pé Ọlọ́run ní ká bẹ̀rẹ̀ láyọ̀, a sì ń ba débi tí à ń ba dé níbi ètò wa Ramadan wa tí a bẹ̀rẹ̀ náà bákan náà ní ọdún yìí tá a ti rí ìbẹ̀rẹ̀, Ọlọ́run mọ́sàjà gúnlẹ̀ ayọ̀, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá wá gúnlẹ̀ ayọ̀, gbogbo ohun tí a bá gbèsè nínú oṣù náà, Ọlọ́run mọ́sàjà kó jẹ́ àtẹ́wọ́gbà fún wa. Gbogbo ìbáàdà wa tá a bá ṣe, Ọlọ́run kó ṣe ní ìkìláàsì fún wa.
Kó sì wá fi ohun tí ń jẹ́ ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó fi kún wa ní gbogbo ohun tá a bá ṣe. Gbogbo àwọn ọmọ ìyá tí ẹ wá ń tẹ̀lé wa ní Sunna, ní TV Sunna Yorùbá, kọ́lọ́n kó bá wa san yín ní ẹ̀san olóore ní gbogbo àyíkáyè tí a bá wà. Àwa tá a wà nílé, Ọlọ́run mọ́sà bá wa tún gbà ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àwa tá a wà lóko, tá a wà lájò, Ọlọ́run mọ́sà yà kó òwe kó wálé. Gbogbo àwọn tí wọ́n náwó táyè yìí báyìí tí fi ń jáàyè, Ọlọ́run mọ́ bọ̀ ọlá àwọn jẹ́, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Subhanaka Allahumma hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.
Warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
الله